Wa tó lé, ojú wa tó kó.
Ẹ̀yin èèyàn wa, Àràbà Tẹlifíṣàn rèé. Mo tún kí gbogbo wa káàkiri gbogbo àgbáńlá ayé bí tẹ́ ti lórí ọ̀fẹ́ látún tí mo wo ìkànnì Àràbà Tẹlifíṣàn. Ẹ wò ó, ṣe mọ̀ wípé láti bí ọjọ́ bíi mélòó kan ni Mr. Ọlá Mike ti ń ṣàlàyé àwọn nǹkan kan, ṣùgbọ́n fídíò yìí tí mo wá mú wá ń sìn tí mo fẹ́ fi hàn yín, aburú tí ń bẹ níwájú, ohun táwọn Fúlàní ń gbìmọ̀ tí wọ́n fẹ́ ṣe, Mr. Ọlá Mike wọ́n tú àṣírí ẹ̀ nínú fídíò tẹ́ fẹ́ wò yìí. Tá a wá ganan fẹ́ ṣaburú sí. Ṣé mọ̀ ipá síwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti yan Kashim Shettima gẹ́gẹ́ bí igbákejì tí ó bá wọn tán jọ jíde papọ̀ lọ́dún 2023. Plan wọn, kí ni wọ́n sọ pé yóò ṣẹlẹ̀ sásíwájú, ìyẹn àwọn Fúlàní yìí? Kí lè rò wọn? Kí nìdí tán fi fa Kashim Shettima lẹ̀? Ẹ ká lọ, ẹ ká lọ, kẹ́ wá wo fídíò yìí, kẹ́ tún wá gbọ́ àwọn nǹkan ìjìnlẹ̀, àwọn àṣírí ìjìnlẹ̀ tí Mr. Ọlá Mike tí wọ́n tún tú nínú fídíò yìí. Ṣùgbọ́n ẹ má jáde ìnà pẹnu kí n tó pe Mr. Ọlá Mike wọlé. Ẹ̀yin tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti wò kàn ní Àràbà, ẹ má gbàgbé láti tẹ subscribe button. Bẹ́ẹ̀ bá ti tẹ subscribe button tán, notification bell tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ náà, ẹ tẹ̀ yẹn náà sí, kẹ́ bá lè jẹ́ ní àkọ́kọ́ tẹ́ mọ̀ rí àwọn fídíò wa tàbí àwọn live show wa tá a bá ń ṣe bó bá ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ wá jẹ́ ń pe Mr. Ọlá Mike wọlé kí wọ́n tó bẹ̀rẹ̀ àlàyé yẹn. Gbogbo ọmọ Yorùbá, dùgbẹ̀dùgbẹ̀ kan mẹ̀ lókè, ẹ má jẹ́ ajé ó jábọ́ o. Ẹ tún jẹ́ àwo fídíò yìí ká wo nǹkan kan mẹ́ ó yá.
Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yìí, tó dàbí pé ọ̀pọ̀lọpọ̀ fi ń ṣeré, wọ́n fi ń ṣe ẹ̀fẹ̀, wọ́n fi ń ṣe yẹ̀yẹ́, wọ́n fi ń ṣe ọ̀rọ̀ òṣèlú, wọ́n fi ń ṣe ọ̀rọ̀ ẹgbẹ́, wọ́n fi ń ṣe ọ̀rọ̀ pé ẹ à ẹ bóyá ẹ̀sìn mi ló dáa, bóyá ẹ̀sìn ẹ ló dáa. Ó kọjá ibi tí ojú tí oníkálukú fi ń wò ó, ó kọjá ibẹ̀. Àmọ́ Ọlọ́run Ọba á ràn wá lọ́wọ́, àní rí láburú nílẹ̀ Yorùbá. Ohun tí ó máa dájà lẹ̀ láàrin ọmọ ìyá méjì tí wọ́n á wá máa para wọn àbí tí wọ́n á máa tutọ́ síra wọn lójú nílẹ̀ Yorùbá, Ọlọ́run ní jẹ́ ká rí. Ọlọ́run ò dẹ̀ ní fún àwọn ọ̀tá wa ṣe àti àwọn alábọ̀dé tí wọ́n ti rìnrìn àjò nítorí agbára, nítorí ipò, tí wọ́n ti ta ara wọn, tí wọ́n ti ṣetán láti ta ìran wọn tán láwọn fẹ́ ta ọmọ Yorùbá, tí wọn ò bìkítà, tí wọn ò bẹ̀sùbẹ̀gbà gbogbo ohun tó bá fẹ́ ṣẹlẹ̀, pé gbogbo ohun tó bá lè ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Yálà wọ́n rò pé bóyá àwọn gbọ́n, agbára àwọn àwọn Akani, ẹ ṣáà jẹ́ káwọn parọ́ fún wọn, káwọn gba nǹkan táwọn fẹ́ gbà tán. Lélẹ̀ tí wọ́n mọ̀ pé ẹni tí wọ́n ń bá tayò gan-an, tí wọ́n rò pé àwọn gbọ́n jùlọ, pé àwọn ń lo ọgbọ́n fún, ó gbọ́n jù wọ́n lọ. Ó ti lọ dúró dè wọ́n kó tó bá wọn ṣètò, kó tó bá wọn ṣàdéhùn. Ó ti mú wọn kalẹ̀, ó ti mọ gbogbo ohun tí ó fi dè wọ́n, ó ti mọ ibi tí ó mú wọn so sí. Kò sí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sọ fún yàn àbíyàn ṣẹ̀ṣẹ̀ ń wá káàkiri. Kán lọ wo ti àwọn tí ṣáájú tó bá àwọn èèyàn wọ̀nyí ṣe, níbo ló gbẹ̀yìn sí, níbo ló forí sọ, kí wọ́n lọ wò ó dáadáa. Èyí tí Ọlọ́run tí orí kó yọ tí ò já síkú fún nínú wọn, wọ́n sọ di ẹni tí ò wà relevant mọ́, tí ò lè bẹ́gbẹ́ pé, tí ò lè sọ̀rọ̀ mọ́ láwùjọ. Èyí tí orí ìyá rẹ̀ ò sí lẹ́yìn ẹ̀ nínú wọn, tí àánú Ọlọ́run ò sí lórí ẹ̀ lákòókò náà, ikú pa wọ́n, pa dànù, wọ́n pa bígbà tí wọ́n pa ajá, bígbà tí wọ́n pa ẹran. Àìmọye ẹ̀mí tí àwọn èèyàn wọ̀nyí ti fi ṣòfò nítorí pé wọ́n gbàgbọ́ pé ipò agbára ní Nàìjíríà, àwọn làwọn ní, àwọn ló tọ́ sí, kò tọ́ sí ẹnikẹ́ni. Ẹnikẹ́ni tí ó bá sì tọ́ wò, ó ní láti jẹ́ ẹni tí àwọn fọwọ́ sí, àbẹ́ni tó ṣetán láti ṣe ìfẹ́ inú àti ìfẹ́ ọkàn wọn ni. Ẹ wo ọ̀gbẹ́ni tí ọ̀rọ̀ ẹ̀ sì ń jà ńlẹ̀ ràn ìràn yìí. Ṣé mọ̀ pé gbà tí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, tí wọ́n bẹ̀rẹ̀ bí eré bí eré, tí wọ́n kọ́ gbẹ́ nìkan kalẹ̀ fìdí ẹ́, tí ọ̀pọ̀lọpọ̀ rò pé ẹni tán fẹ́ gbé kalẹ̀ nìyẹn, a sọ fún ya ní kì í ṣe ẹni tán fẹ́ gbé kalẹ̀ nìyẹn o. Wọ́n fẹ́ fi wo reaction yín ni, wọ́n fẹ́ gbọ́ ohun tẹ́ máa sọ, wọ́n fẹ́ gbọ́ ìhà tẹ́ máa kọ sí. Wọ́n dẹ̀ fi ń wo ti ẹgbẹ́ olóṣèlú kejì tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn wípé ta làwọn fẹ́ gbé kalẹ̀, ká fi mọ irú ẹni tá a máa lọ mú wá. A sọ nígbà náà pé ohun tó ń ṣe nìyẹn, pé wọ́n padà pààrọ̀ ẹ̀. A sì ń béèrè nígbà náà pé tó bá jẹ́ ìlú tó lófin ni, ṣó yẹ kí irú ẹ̀ Ṣó yẹ kó ṣeé ṣe? Ṣó yẹ kó máa ṣe irú nǹkan tán ṣe yẹn? Àwa kúrò ń bẹ̀. Ńgbà tán máa ṣe paríparí, ṣé mọ̀ pé gbàrà tí wọ́n ṣe ohun tí wọ́n ṣe tán, tí wọ́n ní wọ́n ti gbé ticket fún Tinubu, gbogbo wa la ṣàkíyèsí ohun tó ṣẹlẹ̀ gbàrà. Ohun tó ṣẹlẹ̀ ni wípé à ń rí oríṣiríṣi fọ́nrán níbi tí àwọn Haúsá Fúlàní wọ̀nyí tí wọ́n ti ń ṣèpàdé, tí wọ́n ń sọ fúnra wọn pé tí Tinubu bá máa contest, tí ó bá tiẹ̀ ṣèṣì wọlé, àwọn ní láti rí i pé Muslim Muslim ticket ló máa gbé kalẹ̀. Nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ ń bẹ̀, wọ́n ń sọ fúnra wọn pé ṣé ẹ mọ̀ pé ó ti rẹ̀ ẹ́, kò ní pẹ́ kú, ẹ jẹ́ ká gbé mùsùlùmí ọmọ ìyá wa sẹ́gbẹ̀ẹ́, nítorí pé tó bá tiẹ̀ padà, èmi ò gbàdúrà kú fún ẹnikẹ́ni o, Ọlọ́run rínú mi o. Ẹ gbogbo àsìkò tí Ọlọ́run dá fún oníkálukú, Ọlọ́run jẹ́ kí oníkálukú wa ká lò nílé ayé, ká dẹ̀ lò pẹ̀lú rọrùn àti ìdẹ̀ra láṣẹ Èdùmàrè. Àmọ́ ohun tí wọ́n sọ nínú fọ́nrán yẹn, òun lèmi ń sọ fún wa ni mò ń ṣàlàyé ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní kò ní pẹ́ kú, pé tó bá kú, pé ṣèbí èèyàn àwọn tó bá jẹ́ mùsùlùmí tó wà lẹ́gbẹ̀ẹ́ á sì bọ́ sípò agbára, wípé ṣèbí bí wọ́n ṣe ṣe láyé Jonathan yẹn nígbà tí Yar'Adua kú, pé sòkòsẹ́ tó máa lè yẹ àwọn lọ́wọ́ ẹ̀wò wípé èèyàn àwọn ò lè bọ́ síbẹ̀, nígbà tó jẹ́ pé ìgbà tí Yar'Adua kú, Jonathan ló bọ́ síbẹ̀ tó parí term wọn, wípé so tó bá wá ṣẹlẹ̀ lọ́tẹ̀ yìí náà, ẹnikẹ́ni ò lè sọ pé rárá, kò ní ṣeé ṣe, nítorí pé ó ti ṣẹlẹ̀ rí. Wọ́n tún wá ń sọ fúnra wọn pé gbogbo ọ̀nà, gbogbo agbára tó bá gbà làwọn máa fún o, èèyàn àwọn ló máa jẹ ààrẹ. Tí èèyàn àwọn ò bá wá ní jẹ ààrẹ, tó jẹ́ pé ọmọ Yorùbá tí gbogbo wọn ń pariwo ló máa jẹ ààrẹ, àwọn ní láti rí i pé èèyàn àwọn ló máa wà ń bẹ̀, àwọn dẹ̀ làwọn máa máa dictate, àwọn làwọn máa máa pàṣẹ nǹkan tó máa ṣẹlẹ̀, nítorí pé àwọn ò lè gbé agbára fẹ́nìkankan, kò tiẹ̀ ṣe lọ́wọ́ yìí táwọn wà tí gbogbo èèyàn sọ pé àwọn fẹ́ lọ, àwọn ò lè gbà. Ó dáa. Ìgbà tí wọ́n máa jáde níje èlò, tí wọ́n máa padà announce pé ẹni tó máa jẹ́ running mate ní, gbogbo wa la rí ẹni tí wọ́n lọ mú wá. A sì ti fi fọ́nrán hàn yín ọ̀rọ̀ tí ẹni fúnra rẹ̀ tó ń sọ jáde nígboro ẹnu. A ti ṣàlàyé fún yín irú èèyàn tí ẹni tí wọ́n gbé kalẹ̀, irú èèyàn tó jẹ́, irú àwọn ìwà àti èròǹgbà inú ẹ̀ tó ní sí gbogbo ẹ̀yà tó kù tó wà níbi tí wọ́n ń pè ní Nàìjíríà tó yàtọ̀ sí ẹ̀yà tiwọn. Àbí ẹ mọ̀ pé ẹni tó bá ti lè máa jáde, tó lè máa sọ pé níbi táwọn dé dúró yìí, ohun tó kàn táwọn mọ̀ ní pé kó ṣàtijọ́ mọ̀ ìyá àwọn ló máa wà ńbẹ̀ tó máa máa so lórí, pé kò bá máa jẹrin èèyàn kó máa fi run pákò láràárọ̀ báyìí, àwọn máa dúró lẹ́yìn ẹ̀ náà ní pé ohun tó ń ṣe kò sí láburú ńbẹ̀. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá wo fọ́nrán yẹn ńgbà tí mo play ẹ̀, ẹ lè jẹ́rìí sí ohun tí mo sọ. Òun ló sọ bẹ́ẹ̀. Mo ti sọ fún yín ohun tẹ́mi ó sọ tí wọ́n nìkan lọ mú mi wá tí mi ní lè defend mi ní sọ. Àmọ́ tẹ́ bá rí mi tí bá sọ̀rọ̀, ẹ mọ̀ pé mo lẹ́rìí ẹ̀ lọ́wọ́ tí màá fi defend ẹ̀ ni pé rárá, ìwọ ló sọ bẹ́ẹ̀, èmi fi ń ṣàlàyé fáwọn èèyàn ohun tó sọ ni, kì í ṣe pé mi ni mo parọ́ mọ́ ẹ. Ohun tó sọ tí gbogbo wa fi tí ara wa gbọ́ ni. Ohun tó sọ tí gbogbo wa fi tí ara wa gbọ́ ni ohun tó ń bá Ìbíkúnlé Amósùn tó ń bá sọ lórí fóònù nígbà tí Buhari wọlé. Mo mọ̀ pé gbà tán bá tún máa jáde sí wọn, wọ́n lè wá sọ fún yín pé nígbà yẹn nìyẹn, wípé èròǹgbà inú ẹ̀ ti yí padà báyìí. Ẹ bira yín léèrè, ṣé èròǹgbà arú ẹni bẹ́ẹ̀ ṣó lè yí padà? Ṣé èròǹgbà arú ẹni bẹ́ẹ̀ ṣó lè yí padà? Wọ́n ní ohun tó bá wà nínú ọlọ́tí, òun lọlọ́tí máa ń sọ jáde nígbà tó bá yó. Èròǹgbà inú ẹ̀, ohun tó wà nínú ẹ̀, kì í ṣòun nìkan o, àmọ́ òun la gbọ́ tó sọ jáde èròǹgbà tó wà nínú wọn, ohun tí wọ́n ní lọ́kàn tí wọ́n fẹ́ ṣe, òun lòun sọ jáde yẹn. Ẹ wá wo ibi tó burú sí. Ó mú ọ̀rọ̀ yẹn, ó ń sọ fún Ìbíkúnlé Amósùn. Ṣe rántí pé kó tó di pé wọ́n jáde, wọ́n announce pé arákùnrin yẹn, Kazeem Ibrahim Shettima, wípé òun ni ó máa ṣe olùdíje igbákejì pẹ̀lú Tinubu? Ṣe rántí pé ìròyìn kan kọ́kọ́ ń lọ ná tí gbogbo wa ń gbọ́ wípé àwọn gómìnà ilẹ̀ Yorùbá kan àti àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan tó wà nù APC pé wọ́n ń lọ, wọ́n lọ bá Wike nílé, wípé wọ́n lọ ń bẹ̀ pé bóyá wọ́n ń bá sọ̀rọ̀, wọ́n fẹ́ mú wá, pé bóyá òun náà fẹ́ fà á lẹ̀ kó wá ṣe igbákejì Aṣíwájú Bọ́lá Tinubu? Ẹ béèrè lọ́wọ́ ara yín wípé kí ló dé tí àwọn gómìnà yẹn Àti àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan yẹn tí wọ́n lọ ń bẹ Wike, ẹ béèrè pé kí ló mú wọn tán fi gbéra, tán fi lérò pé ẹ jẹ́ ká tètè lọ wò bóyá a máa rí Wike mú wá. Ṣé mọ̀ pé Wike inú PDP ló sì wà, kò tí ì kú òun bẹ̀? Ẹ béèrè lọ́wọ́ ara yín, kí ló dé tí àwọn èèyàn wọ̀nyẹn tí wọ́n ṣe dìde, tí wọ́n ń try àti wú Wike pé kó wá darapọ̀ máwọn, kó wá ṣe olùbádíje pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu? Nítorí wípé àwọn gan mọ̀ lọ́kàn ara wọn wípé Ibrahim Shettima yẹn tí wọ́n fẹ́ gbé kalẹ̀, tí wọ́n fẹ́ fà fún Tinubu, tí àwọn Haúsá Fúlàní ti sọ pé ẹni tí ó máa mú ní kó wá mú, wọ́n mọ èròǹgbà ọkàn ẹ̀, wọ́n mọ irú aburú tó máa ṣẹlẹ̀, wọ́n mọ èrò wọn, wọ́n mọ ohun tí wọ́n fẹ́ ṣe. Òun náà ṣe fẹ́ sáré wò bóyá àwọn lè rọ́nà táwọn máa ṣẹ́gi mọ́ wọn dì í, táwọn máa lọ gbé Wike wá. Ohun tó wá ṣẹlẹ̀ láàrin àwọn àti Wike, ìyẹn lèmi ò lè sọ fún yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Àmọ́ àwọn gan wọ́n mọ̀ pé aburú ó wà nínú ètò àti àgbékalẹ̀ tí àwọn fẹ́ ṣe yẹn. Ẹni tí àwọn fẹ́ mú yẹn pé wọ́n fẹ́ fà á lé àwọn lọ́wọ́ ni, wọ́n fẹ́ fi tipátipá mú fún àwọn ni. Ṣùgbọ́n wọ́n ń wòó pé ṣé níbi tá a dé dúró yìí, níjà lè yí àwọn èèyàn wọ̀nyí, ṣá lè yí wọn lágbòdà síná, ṣá lè gbọ̀nà ẹ̀bùrú yọ sí wọn, ṣá lè gbọ̀nà míì yọ tí a ṣe ìbò tí a wọlé? Bóyá nínú calculation wọn, bóyá ó ṣeé ṣe wọ́n wá rí i pé kò lè work, àbí ó ṣeé ṣe kó jẹ́ pé Wike ò gbà fún wọn wípé òun ò kúrò nínú ẹgbẹ́ òṣèlú tóun wà, àbí ó ṣeé ṣe awóya wípé ohun tí wọ́n fẹ́ ṣe nìyẹn. Wọ́n tún wá pè wọ́n pé tọ̀, àmọ́ ohun tẹ́ ń ṣe o, a sì mẹ́ntẹ́ ohun tẹ́ ń gbà lérò. Wọ́n wá pè wọ́n padà sílé pé ẹ jẹ́ kí orí yín pé, ẹ jẹ́ kí ọpọlọ yín pé, ẹ tẹ́ ẹ̀ mú nìyí bẹ́ẹ̀ kú lẹ́kù pọ̀nmọ́ lẹ́jẹ̀sùn, tẹ́ ẹ̀ bá ti mú, kò sí nǹkan kan, kò síbi tẹ́ ẹ̀ ń lọ, ẹ̀ lè wọlé ìbò. Ìdí nìyí tẹ́ ṣe máa rí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó máa jáde, tó máa defend pé àwọn wo gbogbo òkè ọya, òun ò rí ẹnì kankan. Ẹ rántí pé mo ti sọ fún wa ṣáwájú o, ẹ má ṣì mí gbọ́ o, ẹ má dẹ̀ ṣì ọ̀rọ̀ mi táàmù. Àwọn tó bá jẹ́ ti tèmi, tán jẹ́ ọ̀rẹ́ mi, tán jẹ́ mùsùlùmí, tán wà ń bí, wọ́n á sọ fún yín irú èèyàn tèmi jẹ́. Èmi ò báyàn jàjà ẹ̀sìn o, mi ò sì kórìíra èèyàn pẹ̀lú ẹ̀sìn rárá o. Wàá ṣẹ̀sìn tiẹ̀, màá ṣe tèmi ni. Ibi tí ìrìn àjò bá ti pawápọ̀, àjọ rìn tí ò ní síjà, tí ò ní sí wàhálà, torí mi ní wá bọ́ sọ̀rọ̀ ẹ̀sìn. Tó bá sì bá mi sọ̀rọ̀ ẹ̀sìn, màá gbọ́ débi tó bá tẹ́ mi lọ́rùn dé. Ibi tí n bá rí i pé ó ti fẹ́ kọjá àyè, màá sọ fúnru ẹni bẹ́ẹ̀ pé kó jẹ́ ká mẹ́nu kúrò ńbẹ̀, ká sọ nǹkan mi àbí ká rán ohun tá a bá wá. Èmi ò báyàn jàjà ẹ̀sìn. So ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ leléyìí. Ọ̀rọ̀ pé bóyá wọ́n gbé Muslim Muslim ticket àbí wọ́n gbé Christian Christian ticket, òun kọ́ ni ọ̀rọ̀ tó kan èmi, òun kọ́ ni ọ̀rọ̀ tó kan èmi, bí kò ṣe pé aburú tí ètò àti àgbékalẹ̀ tí wọ́n ń ṣe, tí wọ́n fẹ́ gbé kalẹ̀ tó máa mú wá. Kódà bí party kan bá dìde lénìí tí wọ́n gbé Christian Christian ticket kalẹ̀, màá sọ fún yín náà pé kò bójúmu, kò dáa, ó máa mú aburú dání. Nítorí pé either wọ́n gbé Muslim Muslim ticket kalẹ̀ o, wọ́n gbé Christian Christian ticket kalẹ̀ o, wàhálà kan náà tó máa ṣẹlẹ̀ náà ló máa ṣẹlẹ̀. Nítorí pé àwọn ará òkè ọya, èròǹgbà nù tiwọn ni pé àwọn ló yẹ káwọn máa wà nípò agbára, àwọn ló yẹ káwọn máa pàṣẹ. Ohunkóhun tó bá ti wá máa change ẹ̀ kúrò níbẹ̀ tí ò ní rí bẹ́ẹ̀, wàhálà ni. Tó bá tẹ̀ máa wá le jù, ẹ̀yin ẹ ṣe mistake, ẹ lẹ gbé Christian Christian ticket kalẹ̀. Ṣe bẹ́ẹ̀ ní Boko Haram ń pààyàn ni, ẹ wá rí i pé wọn ò tí ì pààyàn. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé ará òkè ọya wọn ò ná ní ẹnikẹ́ni, kódà kó jẹ́ ara wọn, kó jẹ́ onígbàgbọ́, wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe lójúkorojú. Nítorí pé kì í ṣe ìjà ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, ọ̀rọ̀ agbára ni. Ọ̀rọ̀ agbára ni pé àwa la ní agbára, ọ̀dọ̀ wa ní agbára gbọ́dọ̀ wà. Àmọ́ wọ́n ní láti máa fi ẹ̀sìn yẹn gbé nídìí láti lè máa fi tan àwọn ẹ̀yà míì tí wọ́n jọ ń ṣe ẹ̀sìn, láti máa fi tàn wọ́n jẹ, kán lè máa gbè lẹ́yìn wọn, kán lè máa sọ pé ohun tí wọ́n ń ṣe dáa. Ohun tí wọ́n ń ṣe nìyẹn. Wọ́n ti rí religion gẹ́gẹ́ bí weapon of war tó dáa táwọn lè fi ṣe divide and conquer, wípé òkè tá a bá fẹ́ pín àwọn ẹni sí méjì tá a fẹ́ mú láàrin wọn, a ní láti mú ọ̀rọ̀ ẹ̀sìn wọ̀, nítorí pé tí gbogbo wọn bá láwọn ṣera àwọn lóṣùṣù ọ̀wọ̀, àwọn ò ní túká. Ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ ẹ̀sìn wọ̀. Tá a bá mú ọ̀rọ̀ ẹ̀sìn wọ̀, ara wọn kan nu wọn tó máa tẹ̀lé wa. Ohun tó máa ń ṣe ní gbogbo ìgbà ní. Ẹ má bínú ká tó rìn jìnnà ẹ, nítorí pé kí ni, ọkàn mi ti fẹ́ kúrò ńbẹ̀.
Mo kàn ní kí n kọ́kọ́ ṣe kí n sọ̀rọ̀ àbáwọlé ni. Mi ò mọ̀ pé a máa bá jìnnà bẹ́ẹ̀, ṣùgbọ́n ká tó rìn jìnnà, ẹ jẹ́ ká sáré gbọ́ national anthem ilẹ̀ Yorùbá ná kó tó di pé a máa tẹ̀síwájú. Tá a bá gbọ́ national anthem tán, màá wá tẹ̀síwájú lórí àlàyé tí mo ṣe.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun. Àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. A sì rí bẹ́ẹ̀ láṣẹ Èdùmàrè, ó ti ṣeé ṣe. Ẹ gẹ́gẹ́ bí ohun tí à ń bá bọ̀, ẹ jọ̀ọ́, ẹ pé àwọn ọ̀rẹ́ wa, ẹ pé olólùfẹ́ wa, ẹ pé àwọn ọ̀tá wa gan, àwọn tí ò fẹ́ràn wa tó jẹ́ pé wọ́n ó padà fẹ́ràn wa ní tipátipá, ní túláàsì. Ẹnì kan máa bọ̀ ká tún jọ ṣe àpérò ọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀, ọ̀rọ̀ pé ìjà ẹ̀sìn àbí ẹ ti tẹ̀sìn ni wọ́n ń ṣe kò sí nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ ìtànjẹ, ọ̀rọ̀ ọgbọ́n àti pín gbogbo ẹ̀yà tó kù, pín wọn sí wẹ́lẹ́wẹ́lẹ́, pín wọn sí méjì ni. Àwọn ti mọ̀ pé lọ́dọ̀ tàwọn kò sí ẹnikẹ́ni tí wọ́n bí dáa kó sọ ohunkóhun yàtọ̀ sóhun táwọn bá sọ fún wọn pé kán máa sọ jáde àbí kí wọ́n ṣe. Ṣe rí, ẹ máa ọ̀pọ̀lọpọ̀ wa máa ń nígbàgbọ́ ńgbà míì pé ah, Haúsá ibì kan ni gbogbo wọn sọ̀rọ̀ tán fẹnu kò sí. Rárá, irọ́ ni, irọ́ ni. Tipátipá la fi ń fẹ́ràn Ṣàngó ni wọ́n fi ń ṣe. Ẹni tó bá wà láàrin wọn tí ò bá bá wọn fẹnu kò síbi tí wọ́n fẹ́ fẹnu kò sí, wọ́n máa ṣekú pa lójijì ni. Wọ́n máa pàdánù ni ní tipátipá. Wọ́n máa pàdánù ni pé ohun táwọn sọ yẹn gangan, ẹni tó bá yàgò kú òun bẹ̀. Ẹ ti rí nínú ara àwọn fọ́nrán kọ̀ọ̀kan tá a fi hàn yín pẹ̀lú ìgbà tí wọ́n wà nínú ológun àtàwọn tó ń wọ agbádá kiri inú wọn tán pera wọn lólóṣèlú, ọ̀nà kan náà náà máa ń gbà. Èyí tó bá ti dúró lórí òótọ́ nínú wọn tó ní à, ẹ má jà ṣe kínní báyìí o, kò dáa o, báyìí ló dá, ẹja ṣe báyìí. Èyí tó bá ti níbẹ̀rù Ọlọ́run, wọ́n máa wá ọ̀nà kan àbí kejì, wọ́n máa yanjú ẹ̀, nítorí pé kíni? Ó fẹ́ dí wọn lọ́wọ́, ó fẹ́ ṣí wọn lọ́wọ́ iṣẹ́ lórí ohun tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀, lórí ohun tí wọ́n ń ṣe. Léyìí tó já sí pé àwọn èèyàn kọ̀ọ̀kan, àwọn ọ̀bàyéjẹ́, àwọn oníjẹkújẹ kọ̀ọ̀kan tí wọ́n ti wà nínú olóṣèlú nílẹ̀ Yorùbá, ìwà yẹn làwọn náà gbé wá tí wọ́n ń lò ní ìsìn. Gbogbo ẹni tó bá ti ní rárá, ohun tẹ́lẹ̀ fẹ́ ṣe kò lè pé Yorùbá, báyìí ni ẹja ṣe báyìí, àbí tán bá ti rí i pé à, eléyìí elérò lẹ́yìn ni o, àwọn èèyàn nígbàgbọ́ nínú ẹ̀ o, yóò gbàjọba lọ́wọ́ wa o, ọ̀nà bí wọ́n ṣe máa pa ni wọ́n máa máa wá. Wọ́n bẹ̀sùbẹ̀gbà, wọn kọ̀, wọ́n á lọ pàdé àpòpọ̀ mọ́ Haúsá, tàbí tán bá rí Ìgbò tí ò dáa náà, wọ́n á pè sáàrin ara wọn, wọ́n á jọ ṣètò bí wọ́n á ṣe yanjú ẹ nìyẹn tí wọ́n á yanjú ẹ̀ sẹ́yìn. Tán bá wá ṣiṣẹ́ láabi wọn tán, gbogbo àwọn tí wọ́n rán níṣẹ́, wọ́n á wá máa san wọ́n lẹ́san. Òun lẹ́ṣẹ̀ máa rí àwọn tí ò níṣẹ́ kan gidi pàtó, tí wọ́n níṣẹ́ kan gidi gbòógì tí wọ́n ń ṣe, tí ẹ máa rí wọn pé ọ̀dọ̀ wọn ní gbogbo ọ̀rọ̀ ló sodo sí, ọ̀dọ̀ wọn ní gbogbo owó ló sodo sí. Àwọn lẹ́ẹ̀ máa rí tí wọ́n ń kọ́lé, tí wọ́n ń ralé kiri, tí wọ́n ń bùyàn lówó, tí wọ́n ń ṣe yàlàyòlò, tó ń fẹ́yàwó jọ lójoojúmọ́. Ẹ wàá máa bira yín léèrè pé ibo náà ti ń rí owó. Ẹ má wá káàkiri mọ́. Iṣẹ́ láabi, iṣẹ́ burúkú, iṣẹ́ aburú tí wọ́n ń rán wọn wípé kán máa gbẹ̀mí àwọn ọmọ Yorùbá àtàtà, Tó fẹ́ túlẹ̀ Yorùbá ṣe tán, fẹ́ kílẹ̀ Yorùbá gòkè àgbà, owó ẹ̀ ni wọ́n ń san fún wọn. Òun làwọn fi ń ṣayé, òun náà fi ń ṣayọ̀. Àmọ́ yẹn kọ́ la wá sọ lénìí. Mo ṣì ń bọ̀ lórí ọ̀rọ̀ Òkè Ọya o. Ẹ̀yin tí ẹ bá mọ̀yàn tí wọ́n wà lókè Ọya, tí wọ́n ń gbé bẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn. Mo ti sọ̀rọ̀ yín gbà kan, mo wá ní mi ní sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́, ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta tí mo gbọ́ lónìí. Bí mo ṣe jí, ẹnìkan pè mí, ẹni náà sọ̀rọ̀ kan fún mi. Ẹni náà ò kì í ṣe ọ̀tẹlẹ̀múyẹ́ o, kò sí nínú ìjọba o. Èmi gan mò ń wò ó pé ọ̀rọ̀ yẹn, ṣó ṣe é gbàgbọ́, ṣé kò ṣe é gbàgbọ́, so mi take it serious, bọ́ ó ṣe pàtàkì. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ohunkóhun tèmi bá gbọ́, téèyàn bá sọ, ó ṣe òótọ́ o, ó ṣe rọ́ o, èmi máa sọ tèmi, nítorí mi ò fẹ́ kó di ẹ̀yìn òrẹ́yìn, bóyá nǹkan kan wá ṣẹlẹ̀, kí n wá máa kí n máa bọkàn jẹ́, kí n máa banújẹ́ pé, ah, èèyàn kan dẹ̀ sọ̀rọ̀ ilé tí mi, mo dẹ̀ gbọ́ o, mi ì dẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀, mi ì dẹ̀ ṣe nǹkan kan ń pa ẹ̀. Òun ni ò ní jẹ́ kí n gbé ọ̀rọ̀ yìí sínú, kí n dákẹ́. Ìwọ tó bá mọ̀yàn àbí tó bá léèyàn lókè ọ̀yà, ẹ sọ fún wọn. Bẹ́ẹ̀ ni kò dẹrùn, á ṣòro wípé kí ni wọ́n máa jẹ, kí ni wọ́n máa mu tán bá kú òǹbí tí wọ́n ti ń rí jẹ, tán ń rí mu. Ṣùgbọ́n ó sàn o, ẹni tó bá fẹ́ràn ẹ̀mí ẹ̀, tó nílò ẹ̀mí ẹ̀, ó sàn kéèyàn palẹ̀ ẹrù ẹ̀ mọ́ nígbà tí àyè sì wà, tí àkókò sì wà báyìí, kó tó yíwọ́, kó tó dàrú tán. Kéèyàn palẹ̀ ẹrù ẹ̀ mọ́, kó kọjá sí agbègbè ibi tí wọ́n ti bí ẹ, nítorí kinní kan dá mi lójú tí mo mọ̀, mo máa ń sọ fáwọn èèyàn, mo máa ń sọ dáadáa nílùú tí mo wà pé wọn kì í ṣe bẹ́ẹ̀ níbi táwa ti wá. Bó o bá lówó, tó o lóúnjẹ, kò sí bó ṣe fẹ́ le tó. Tó bá wà lágbo lé yín, wàá jẹ, wàá mu. O lè má jẹ àjẹyó o, o lè má jẹ àjẹyó àti àjẹsẹ́kù o, àmọ́ wàá jẹ, wàá mu, wàá rí èèyàn tó sì máa fún ẹ. Ó lè dàbí pé wọ́n ń bọ́ ẹ, ṣùgbọ́n ẹ̀mí ẹ̀ máa wà o, ọkàn á dẹ̀ balẹ̀. Kì í ṣe pé wàá jí àbí wàá máa lọ, wàá ní láti máa wò fẹ́fẹ́fẹ́ pé ta ló ń bọ̀ àbí ta lẹni tó ń bọ̀ lẹ́yìn mi, kí ni wọ́n fẹ́ ṣe. Kì í ṣe pé wọ́n máa dédé kanlẹ̀kùn ẹ, àyà á máa là gàràgà pé hè, àbí wọ́n ti dé ni. Ẹ̀yin tẹ́ wà lókè ọ̀yà, ẹ mọ̀ pọ́rọ̀ tí mò ń sọ yìí kì í ṣe rọ́. Condition tẹ́ ń live under right now, ó nìyẹn. Condition tí a lot of them tí wọ́n ń live under right now bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀, ó ní mo sọ fún yín yẹn, tó yẹ pé tán bá gbọ́ téèyàn kanlẹ̀kùn, àyà wọn máa là gìrìgì ni, àyà wọn máa là gàràgà. Wọn mọ tó fẹ́ ṣẹlẹ̀, wọn mọrú aburú tó fẹ́ ṣẹlẹ̀, wọn mọ̀dí tí wọ́n fi ń kanlẹ̀kùn. Ó dìgbà tí wọ́n bá tó rẹ́ni tó ń kanlẹ̀kùn àbí tán bá gbọ́ ohun tí ẹnìyẹn fẹ́ sọ, kọ́kàn wọn tó tẹ̀ wálẹ̀ pé, ah, ok, ọ̀tọ̀ nìkan tí mò ń rò. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, wọ́n jókòó síbẹ̀, wọ́n ran rí mọ́bẹ̀, wọ́n sì ń ro pé àwọn ò lè kú òun bẹ́ẹ̀, báwo làwọn ṣe máa kú, báwo làwọn ṣe máa lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti sọ̀rọ̀. Èmi náà ti sọ àwọn ìkọ̀ọ̀kan bíi àwọn ìtàn kéékèèké, kì í ṣe ìtàn o, real life story ni o, tó èmi náà ti witness nípa àwọn èèyàn tó ń gbélé ilẹ̀ Haúsá nígbà kan, tó jẹ́ pé ìgbà tí àwọn èèyàn wọ̀nyí tí wọ́n bẹ̀rẹ̀ wàhálà wọn, tí wọ́n bẹ̀rẹ̀ ṣẹ́ láabi wọn, wọn ò fẹ́ mọ who is who, wọn ò fẹ́ mọ tanitani, wọn ò fẹ́ mẹni tó ṣe wọ́n lóore lánàá. Bọ́n ṣe ń pa ajá ni wọ́n ṣe ń pa ẹran ni wọ́n ń pa èèyàn. Tí ò bá ṣáà ti jẹ́ ẹ̀yà tiwọn tí ì ṣe ara wọn, ẹ̀yà wọn gan tó bá jẹ́ bíi ẹni tó ní ìbẹ̀rù Ọlọ́run nínú, tó bá ní bóyá òun fẹ́ dáàbò bo àwọn èèyàn kan tó gbà wọ́n sọ́dọ̀ àbí tó kó wọn pamọ́, tán bá lè mọ̀, tán bá débẹ̀, wọ́n máa pa papọ̀ mọ́ wọn, wọ́n máa pa papọ̀ mọ́ wọn pé kí ló dé tó ṣàánú wọn, tó kó wọn pamọ́. Irú àwọn èèyàn tá à ń sọ nìyí. So ìwọ tó bá ní èèyàn nílẹ̀ Haúsá àbí tó mọ̀yàn, àbí wọ gangan òun wò mí báyìí, òun gbélé Haúsá, èmi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ ogun o. Ogun ń bọ̀, ogun ò wá, èmi kọ́ ni màá sọ fún ẹ, èmi kọ́ ni màá sọ fún ẹ. Ṣùgbọ́n ẹ̀yin náà, ẹ wo àyíká yín, ẹ wo sàkání yín, ẹ wo afẹ́fẹ́ tó ń fẹ́ lọ́wọ́, ẹ wo bí gbogbo nǹkan ṣe rí. Ẹ nílò ẹnikẹ́ni láti sọ fún yín láti mọ̀ pé nǹkan kan dùgbẹ̀dùgbẹ̀ kan ń mì, pé kọ́lọ́ má jẹ́ ó jábọ́. Nínú ọ̀rọ̀ fọ́nrán tí a play tí a fi hàn yín níbi tí Kashim Ibrahim Shettima níbi tó ti ń sọ̀rọ̀, ẹgbọ́n nǹkan tó sọ pẹ̀lú ọ̀rọ̀ Ìgbò. Mo dẹ̀ béèrè lọ́wọ́ wa, mo ní ó yá, ẹ bira yín, ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Ìgbò lọ́wọ́lọ́wọ́ báyìí, bí wọ́n ṣe ń pa wọ́n tán, yọ wọ́n pa lẹ́yọ kọ̀ọ̀kan, tí wọ́n sọ pé àwọn ni wọ́n ń para wọn. Ẹ bira yín léèrè, ẹ̀yin tí ẹ ti gbọ́ fọ́nrán yẹn, tẹ́ gbọ́ ohun tí Ibrahim Shettima tó sọ, ṣé kò wá yé yín báyìí pé àwọn Haúsá Àwọn ni wọ́n plan, ni wọ́n orchestrate nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò yẹn pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àti àjọṣe àwọn kọ̀ọ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olóṣèlú ilẹ̀ Ìgbò tí wọ́n ń pera wọn ní gómìnà, wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn Haúsá wọ̀nyí ni wọ́n ṣe ń pa àwọn ọmọ Ìgbò nílẹ̀ Ìgbò, tí wọ́n wá ń sọ pé àwọn ọmọ Ìgbò ni wọ́n ń para wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n ń pè ní unknown gunmen fún yín, wọn kì í ṣe ọmọ Ìgbò. Ṣe rí bí àwọn ológun nígbà yẹn, bí àwọn Abacha, Babangida, gbogbo wọn gbà yẹn, bí wọ́n ṣe ní strike force tó jẹ́ pé ara àwọn ọmọ ológun tí wọ́n kó, tí wọ́n train specially, tí wọ́n set aside. Mo ń bọ̀ wá fi fọ́nrán ibi tí Sergeant Rogers tó ti ń sọ̀rọ̀ má fi hàn wá lálẹ́ yìí, torí mo máa padà ṣètò lálẹ́, mo máa parí ètò eléyìí tá à ń ṣe lọ yẹn. I'm going to show you that tonight. Ẹ máa gbọ́ bí Sergeant Rogers ṣe ṣàlàyé bọ́n ṣe máa ń kó àwọn jọ, irú training tí wọ́n ń fún àwọn, irú ayé táwọn ń jẹ, bí wọ́n ṣe ní access sí owó àti gbogbo nǹkan tí wọ́n bá nílò. Sergeant Rogers ní ìbọn tóun ń lò, ó ní silencer. Ẹ mọ̀, ẹ̀yin tí ẹ bá mọ̀ nípa ìbọn àbí tí ẹ bá ti wo fíìmù dáadáa, ẹ mọ̀ nǹkan tó ń pè ní silencer, nǹkan tó máa ń fi sí ẹnu ìbọn tí ìbọn ò fi ní dún, tí ò ní pariwo. Ó ní títí tóun, ó máa ń come with factory fitted ní. Òun ò nílò láti lọ gbà á lọ́dọ̀ ẹnikẹ́ni. Òun ò nílò láti lọ ọ̀dọ̀ ẹnikẹ́ni nínú bárẹ́kè láti sọ pé ẹ òun ń lọ fún operation, òun ní the silencer. Ó ní tí tòun, ìbọn tòun, ó come with factory fitted silencer, léyìí tó já sí pé ẹ lè wà ń bí kí Sergeant Rogers kó máa pààyàn bẹ̀ yẹn, ẹ̀ ní gbọ́rọ̀ bọ̀n, ẹ̀ ní mọ̀. Ó máa ṣiṣẹ́ lábi tó máa ṣe, ó máa walk away, ó máa lọ. Later, ariwo kan máa sọ ni wípé kinní kan ṣẹlẹ̀. Àwọn èèyàn wa máa mú gbogbo information wá. Ààrẹ nìkan tó wọṣọ gẹ̀rẹ̀ yẹn kan tó kọjá ń bí, èèyàn kan máa gba bílẹ̀ kan, àrí mọ́tò kan tó dúró ń bí, ọkùnrin kan tó wọṣọ gẹ̀rẹ̀yẹ̀, ó sọ̀kalẹ̀, ó wá síbi, ó ga, ó ṣe fìrìgbọ̀n báyìí, ó dégò dúdú. Wọ́n wá máa ṣàpèjúwe. Ẹ gbọ́ nírọ̀lẹ́ nígbà tí n bá play fọ́nrán yẹn, tí n bá parí ètò tá à ń bá bọ̀ láti bí ìjélò, bó ṣe ń ṣàlàyé báwọn ṣe ń ṣe àti bí wọ́n ṣe kó àwọn jọ, irú èèyàn táwọn jẹ́, iṣẹ́ táwọn ń ṣe, àti bí àwọn ṣe ní access sí owó, báwọn ṣe free tó láti ṣe ohunkóhun tó bá wù àwọn, àti wípé ta nígbà yẹn, ta làwọn ń bá ṣiṣẹ́, ta ló máa ń pàṣẹ fáwọn pé káwọn lọ pààyàn, àwọn èèyàn wo ni wọ́n pa, àwọn èwo ló ń gangan fẹnu ẹ̀ confess tó jẹ́ pé kò parọ́, tó dídì sọ pé lóòótọ́ ni mo wà lára àwọn tó lọ pa lágbájá àbí tó lọ attack lágbájá, léyìí tó jẹ́ pé sẹ́yìn sẹ́yìn wọ́n sọ fún wa pé irọ́ ni gbogbo kinní yẹn. À ń bọ̀ lórí yẹn. Ìdí tí mo ṣe mẹ́nu lọ́bẹ̀ ni pé mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé màá gbìyànjú àti parí ẹ̀ láṣàlẹ̀ yìí. Màá padà ṣe ètò lẹ́yìn eléyìí lórí yẹn láti parí ẹ̀, ká lè mẹ́nu kúrò ńbẹ̀, ká lè tẹ̀síwájú. Ọ̀rọ̀ sì pọ̀, oríṣiríṣi fọ́nrán mi ṣì wà lórí àwọn ìṣẹ̀lẹ̀ míì tó ti ń ṣẹlẹ̀ báyìí ta ní láti break down fúnra wa, láti pe àkíyèsí ara wa sí àwọn nǹkan kan tó jẹ́ pé àwọn nǹkan tó ń dẹ́rù báyàn ni, ṣùgbọ́n a lè máa dẹ́rù bá ara wa. Ipò akin là ń bá kin, ọmọ akin ò sì gbọdọ̀ sojo. Àmọ́ ohun tó ṣe pàtàkì ni pé káwa gan fúnra wa ká mọ̀, ká wà ní ìmúrasílẹ̀, ká má jẹ́ kóhunkóhun kó bá wa lójijì. Tó bá bá wa lójijì ni ò ní dáa. Àmọ́ tá a bá wá ń sọ pé ká múra lẹ̀, ká má jẹ́ kí nǹkan kan kó bá wa lójijì, àwọn èèyàn wa tó jòkó sókè ọya tí wọn ò kúrò nǹkan, ká má bàa jẹ̀bi nígbẹ̀yìn ọ̀rọ̀, kí wọ́n má bàa sọ pé kò tán nídìí wa, kí wọ́n má bàa sọ pé ọ̀dájú ni wá. A ní láti sọ, a ní láti kì wọ́n nílọ̀, a ní láti pè wọ́n pé kán darí wálé. Tí wọ́n bá wá gbọ́, tán bá ketí kún sí wa, tán sọ pé ọ̀rọ̀ wa ń rùn, tán sọ pé ohun tá à ń sọ kò nítumọ̀, ẹ̀ àwa náà lè ní fọkànbalẹ̀, ẹ̀ ẹ̀rí ọkàn òdẹ ní jẹ́ wa. Tí ohunkóhun bá ṣẹlẹ̀, a lè máa sọ fúnra wa pé a gbìyànjú tó, a sọ fún wọn tó. Ṣé mo pa sọ fáwọn kan jọ́ kínní àná pé nípa ọ̀rọ̀ ìdìbò, ẹ má bá wọn dá sí i? Wọ́n ketí kún, wọ́n jáde, wọ́n dá sí i. Ohun tó kàn máa ń dùn mí lọ́pọ̀lọpọ̀ ìgbà ni pé ìgbà tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, ìgbà tí ẹlẹ́ṣẹ̀ wọn bá ń jìyà, olódodo máa máa bá wọn pín níbẹ̀. Òun ló máa ń dùn mí lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ìbá ṣeé ṣe wípé àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ń gbọ́rọ̀, tí wọ́n ń fúnra wọn tọwọ́ wọn bọnú sọ̀lọ̀ yìí, tí wọ́n ń fúnra wọn dáràn yìí, ìbájá wọn nìkan náà máa forí kó ńgbà tó bá délẹ̀.
Kò bá máa dùn mọ́ mi nú ní gbogbo ìgbà, àbá tí máa pariwo tó bá ṣe ń pariwo yìí. Oríṣiríṣi ni mò ń gbọ́ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀. Ẹnujọ́ mẹ́ta mo gbọ́ pé wọ́n sì attack àwọn nǹkan àwọn Yorùbá kan nílẹ̀ Haúsá. Mo gbọ́ pé wọ́n sì attack àwọn Yorùbá kan nílẹ̀ Haúsá. Lẹ́yìn ìgbà yẹn ni mo gbọ́ tí sọ̀rọ̀sọ̀rọ̀ kan, Yorùbá Wuyì, tó ń sọ̀rọ̀ pé àwọn kan pé òun. Kódà wọ́n ń sọ̀rọ̀ yẹn, wọ́n sọ débi pé èèyàn kan ti kú, pé àwọn tó kù gan, òun lòun ṣẹ̀ṣẹ̀ wá bí wọ́n ṣe wá owó ọkọ̀ fún wọn, wọ́n wà nù ọkọ̀, wọn ń bọ̀. Ìyẹn ṣé lánàá àbíjẹta ni mo gbọ́ yẹn bọ̀. Mo ti kọ́kọ́ gbọ́ téèyàn kan sọ tẹ́lẹ̀ pé wọ́n ń ṣe ọṣẹ́ fún àwọn èèyàn Yorùbá kan nílẹ̀ Haúsá bọ̀. Mi believe ọ̀rọ̀ yẹn. Mo ṣáà wò pé a gbọ́ nǹkan kan, a gbọ́ ariwo. Ṣó ṣeé ṣe? Is it possible wípé wọ́n ti ń fìyà jẹ àwọn èèyàn wa ń bẹ̀ yẹn àdẹ̀mọ̀? Èmi ò mọ, mi ò débẹ̀ o. Ṣé àwọn pé mi ò sí Nàìjíríà? Ohun tí n bá gbọ́ ni màá sọ. So kẹ́nikẹ́ni má wàá bí mi pé báwo ló ṣe mọ̀, báwo ló ṣe gbọ́. Ohun tí mò ń gbọ́ tí wọ́n ń sọ, tèmi ń gbọ́ ni mò ń sọ. Mi ò verify ẹ̀, mi ò ní means láti lọ wádìí ẹ̀. Èmi ò lè wá bí wá parọ́ fún yín. Àmọ́ ńgbà tí mo wá gbọ́ tí lady Yorùbá Wuyì yẹn tó tún wá ń sọ̀rọ̀, tó tún wá ń sọ nǹkan tó similar pé àwọn family kan, mo wá wò pé ṣé ọ̀rọ̀ yìí ṣó lè jó òótọ́ ni? Ṣó lè jó òótọ́ ni ọ̀rọ̀ yìí? Ṣó lè jẹ́ pé nǹkan ti ń ṣẹlẹ̀ tí a ti mọ̀? But why tó jẹ́ pé à ń pariwo fún àwọn èèyàn wa, à ń sọ fún wọn? Ọ̀pọ̀lọpọ̀ wọn gan tán láwọn ń gbélé Haúsá yìí, wọ́n mọ báwọn èèyàn ṣe máa ń ṣe, torí ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ṣẹ̀ṣẹ̀ máa gbé bẹ̀. Tí àwọn èèyàn bá bẹ̀rẹ̀ wàhálà wọn, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí pa wọn, wọ́n máa sá wá sí apá ọ̀dọ̀ wa ń bí. Tó bá tún yá tán, bá rò pátẹ́gùn ti fẹ́ sílẹ̀, wọ́n á tún lọ padà. Ńgbà tẹ wá rí bí gbogbo nǹkan ṣe rí, tẹ rí bó ṣe ń lọ, ìṣe nílò ẹnikẹ́ni láti sọ fún yín pé àkókò ní láti máa palẹ̀ ẹrù yín mọ́, láti máa kúrò ńbẹ̀? Ṣé ẹ máa tún dúró dìgbà tí wọ́n bá ń yọ ọ̀bẹ tán ń dúnbú èèyàn ní títì? Ìgbà tí wọ́n ti lọ fa ẹni tí ó jẹ́ igbákejì ààrẹ, tó jẹ́ ẹni tó ti ń sọ fún gbogbo wa lójúkorojú láì tí ì dépò ńláńlá pé kódà kí ọmọ ìyá òun tó bá ṣáà ti jẹ́ ọmọ ará òkè ọya ló wà ní president, kó máa fi ẹran èèyàn kó máa jẹ́ báyìí kí gbogbo ayé rí, òun máa máa support ẹ̀ náà ni. Ẹ dẹ̀ jókòó síbẹ̀, ẹ dákẹ́, ẹ dẹ̀ fi pé everything wà okay. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Èèyàn ń sọ fún yín pé ká ní pé Buhari ò wọlé ni, wàhálà tó ń ṣẹlẹ̀ ní Borno ń gbà yẹn, tó jẹ́ pẹ́nu Borno ló mọ, kò bá spread káàkiri everywhere. Wípé ṣùgbọ́n Buhari ti wọlé, ọmọ ìyá àwọn ti wọlé. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé àwọn yẹn, àwọn gangan ni bàbá Boko Haram. Àwọn gangan ló gbé Boko Haram wá. Àwọn ni founder, àwọn ni forefathers Boko Haram. Àwọn ni wọ́n gbé ISWAP wá. Ẹ wá jẹ́ kéèyàn kan jókòó síbì kan kó máa tàn yín. Ọ̀rọ̀ tá à ń sọ lánàá, tá à ń fi ìtàn Jónà tá a fi ń ṣe àkàwé ẹ̀, èmi ń sọ fún yín, gbogbo àwọn olóṣèlú tẹ́ rí, wọ́n dàbí Jónà ni o. Wọ́n ti kùnà, wọ́n ti kọ̀ láti ṣe ohun tí Ọlẹ́dàá rán wọn. Wọ́n wá ń sá. Gbogbo eré tán dẹ̀ ń sá ni pé báwọn sì ṣe máa wà lórí agbára, báwọn sì ṣe máa máa kó ọ̀rọ̀ jọ sí. Wọn ò wá bìkítà ẹnikẹ́ni tó bá wù kí ìpalára dé bá. Wọ́n ṣetán pé táwọn bá máa kú lórí eré táwọn ń sá yẹn, pé káwọn débi táwọn fẹ́ dé yẹn, káwọn kú, káwọn kúkú mọ̀ pé àwọn kú làwọn ò fi débẹ̀, àbí káwọn débẹ̀ táwọn bá rí ṣe. Àmọ́ níbi táwọn ti ń sá yẹn, táwọn ti ń ṣe gbogbo táwọn ń ṣe, ẹnikẹ́ni tí àwọn bá lọ bá rìnrìn àjò, tó bá jẹ́ pé àwọn làwọn máa kó ba, tó máa ṣekú pa, àwọn òbíkítà kẹ́niyẹn kú dànù, kò kàn wọ́n. Léyìí tó já sí irú nǹkan tí Jónà ṣe nínú ọkọ̀ yẹn nìyẹn. Òun ló dá wàhálà lẹ̀ tí ìjì fi ń gbé ọkọ̀ yẹn. Ìgbà tí gbogbo èèyàn ń gbàdúrà, tí wọ́n ń pariwo, tó ń ké pọ̀ Ọlọ́run wọn, òun lọ sùn, nítorí pé ó mọ̀ pé òun lòun dá wàhálà yẹn lẹ̀. Òun lọ sùn, ó ṣe bí pé kò sí nǹkan kan tó wrong. Òun ní nǹkan tí àwọn olóṣèlú yìí ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n mọ solution tó wà sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí pé kí ìlú yẹn pín, kí oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, òun ló máa yanjú ẹ̀. Ṣùgbọ́n wọ́n prefer not to do it nítorí wípé àwọn ń lé ipò agbára, pé àwọn fẹ́ jẹ ààrẹ, àwọn fẹ́ jẹ ààrẹ, àwọn fẹ́ jẹ gómìnà, àwọn fẹ́ jẹ gbá, àwọn fẹ́ jàwo ẹ̀. Ó pé àwọn káwọn jẹ ní Nàìjíríà jù kan sọ pé àwọn ṣẹ̀ṣẹ̀ jẹ ní ilẹ̀ Yorùbá kan lọ. Ó dàbí ọ̀rọ̀ tẹ́nìkan sọ ni. Ó ní à ń sọ pé Ọbásanjọ́ ò dá sọ̀rọ̀ tó wà ńlẹ̀. Ó ní ṣé àmọ́ pé tó bá jáde, tó bá sọ òótọ́, tó dá sọ̀rọ̀ yẹn, bí ìgbà tó bá ó nígbàgbọ́ pé bí ìgbà tó ń ba record ara òun jẹ́, wípé báwo ni ẹni tó jẹ president Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí.
Tí wọ́n ń sọ pé à èèyàn tó ti jẹ president Nàìjíríà lẹ́ẹ̀mejì, pé báwo ni wọ́n ṣe padà máa wá sọ ńgbà tí Nàìjíríà bá túká? Mo wá wo ọ̀rọ̀ yẹn, mo ní wẹ́, ọpọlọ wà ń bẹ, ọgbọ́n wà ń bẹ, but at the same time, tóun bá rò dáadáa, tó bá wò dáadáa, iyì tó máa wà ń bẹ gan tí wọ́n bá dàrú, tí gbogbo ọmọ Yorùbá wá gbé bàbá yẹn sókè ń pé bàbá yìí gbìyànjú, bó tiẹ̀ jẹ́ pé a rò pé kò ṣe dáadáa láti bẹ̀rẹ̀. Kò sí nǹkan tó dáa láyé yìí. Wọ́n ń sọ pé kéèyàn má jẹ ìkorò ẹ́, kéèyàn má jẹ ìkorò kẹ́yìn adùn. Wọ́n ní kọ́lọ́ má jẹ́ ká jẹ egungun kẹ́yìn ẹran, àbí bẹ́ẹ̀ kọ́ ni? So irú adùn wo ló máa ti wà, àbí báwo ló ṣe máa dùn tó máa dáa tó? Gbogbo ohun tó wù kí bàbá yìí ti ṣe, kí ọmọ Yorùbá ti bú kán ti sọ̀rọ̀ sí nígbẹ̀yìngbẹ̀yìn, nígbà tí bàbá yìí bá dàgbà tó dògbò gbà tọ́lọ́run bá ló máa lò, tó bá lò, tó bá lọ tán, kó jẹ́ pé kó tó di pé ó lọ, ó ṣojúṣe, ó ṣe dáadáa fún ọmọ Yorùbá, kí wọ́n wá kọ ìtàn bàbá yìí sínú ìtàn ní ilẹ̀ Yorùbá pé nígbẹ̀yìngbẹ̀yìn, ohun tí bàbá yìí ṣe o, ó ṣe báyìí báyìí, ó dẹ̀ ṣe ìrànlọ́wọ́ fún nǹkan báyìí báyìí tó dẹ̀ dùn mọ́ gbogbo ọmọ Yorùbá nínú. Báwo ló ṣe máa dùn tó? Báwo ló ṣe máa dùn tó títí ayérayé, tí gbogbo àwọn ọmọ àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọ tí wọ́n máa bá ìtàn yẹn ń bẹ̀ pé á wọ́n lẹ́nìkan wà tó ń jẹ́ báyìí? Ẹ rí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà mo máa ń fi ọ̀rọ̀ Bíbélì ńgbà míì máa fi ṣàpẹẹrẹ, nítorí pé ohun tèmi mọ̀ jù nìyẹn. Ẹ wo ìtàn Sọ́ọ̀lù. Wọ́n ló ń bọ́ lọ́run sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ tẹ́lẹ̀, ìgbà tó yá wá da bókù sọ̀rọ̀. Ṣe rí pé nǹkan tó fi gbẹ̀yìn yẹn kò dáa? Ó bẹ̀rẹ̀ dáadáa, he started well, but ó parí ẹ̀ síbi tí ò dáa. He ended in the wrong place. Ká wá gbọ́ ìtàn Sọ́ọ̀lù yẹn, àdíbìn pé wọ́n sọ pé abókù sọ̀rọ̀ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wá yí padà, ó wá ń bọ́ lọ́hùn sọ̀rọ̀. Ẹ rí i pé kò bá ti dùn jù, kò bá ti dáa jù, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bẹ́ẹ̀ ni ìtàn bàbá Ọbásanjọ́ ṣe yẹ kó rí, bẹ́ẹ̀ ni ìtàn bàbá Ọbásanjọ́ ò bá ṣe rí. Ọ̀rọ̀ yìí pé bóyá ẹ wọ́n máa lose record pé country kan wà ó ń jẹ́ Nàìjíríà, wọ́n ṣe president bẹ́ẹ̀ lẹ́ẹ̀mejì, kò yẹ kó jọ wọ́n lójú, kò yẹ kó múmú láyà wọn. Ìgbẹ̀yìn wọn gangan, ìgbà tí wọ́n bá lọ tán, ìtàn ayérayé tí ọmọ Yorùbá máa sọ ń pa wọn, òun ló yẹ kó jẹ wọ́n lógún báyìí. Àti pé iṣẹ́ tọ́lọ́run rán wọn wípé kán wá jẹ́ fún ọmọ Yorùbá nílé ayé, wọ́n jẹ́ iṣẹ́ yẹn. Iṣẹ́ tara wọn ni wọ́n jẹ́. Iṣẹ́ tara bàbá yẹn ni bàbá yẹn jẹ́. Bàbá yẹn ò jẹ́ iṣẹ́ tí Ọlọ́run rán sí ọmọ Yorùbá pé kó wá jẹ́ nílé ayé. Yálà ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ ńgbà náà tán wà nínú ológun, bóyá torí ìbẹ̀rù pé kí àwọn Haúsá má pa àwọn dànù, wọ́n sọra wọn di ọ̀rẹ́ Haúsá. Fine, kò sí láburú ńbẹ̀. But along the line, ńgbà tó yá ńkọ́? Ibi tó tún yẹ kó ti yé bàbá yìí, ṣé àwọn Haúsá, àwọn Fúlàní, ṣé wọ́n gbìyànjú àti pa bàbá yìí ńgbà kan ni? Ṣèbọ́n ti mú wọ́n, ti tì mọ́lé, wọ́n ti dájọ́ ọkú fún, ṣèbí wọ́n fẹ́ pa kọ́lọ́n tó tún gbà á lẹ̀, kọ́lọ́n tó fà á yọ. Ṣebí ara àwọn tí wọ́n fi ṣe ètùtù tí bàbá yìí fi jáde, ṣebí Abíọ́lá ni? Àbí Abíọ́lá kọ́ ni wọ́n pa tó fẹ́ di wàhálà sí wọn lọ́rùn? Ọ̀rọ̀ ìgbà tí Abíọ́lá kú nígbà June 12 yẹn, ó dàbí ọ̀rọ̀ tó wà nílẹ̀ tí ọmọ Yorùbá ní Yorùbá Nation làwọn ń fẹ́ ni. Fún ẹni tí ò bá yé dáadáa, ẹ jẹ́ kó yé yín, because nígbà yẹn gbogbo èèyàn ló mọ̀ pé Abíọ́lá win election yẹn. Gbogbo àgbáyé mọ̀ pé ó win ẹ̀. Abíọ́lá dẹ̀ ní right láti demand pé òun win election yẹn, òun fẹ́ gbà. Gbogbo èèyàn ló dẹ̀ ń sọ pé Abíọ́lá gbọ́dọ̀ gbà, Yorùbá gbọ́dọ̀ ṣe president yẹn. Àwọn mọ́là náà mọ̀ nǹkan tó lè mú odidi Babangida tó sá kúrò lórí àpèrè ìjọba, tó sá kúrò ńbẹ̀, tó gbéjọba fìdí ẹ síbẹ̀, tó wá sáré lọ pé ọmọ ìyá ẹ̀ míì pé Abacha, tètè lọ lé yẹn kúrò ńbẹ̀ kó bọ́ síbẹ̀. Ẹgbà bíbí ẹ̀yẹn náà kẹtù gbà wò. Ẹ wo nǹkan tí Ṣónẹ́kàn ṣe ìgbà tí Ṣónẹ́kàn wà lórí àpèrè yẹn. Ṣé bọ́mọ Yorùbá ni? Ṣé Ṣónẹ́kàn, ṣé kò lè pe Abíọ́lá kó dẹ̀ nìkan sún ẹ̀ Abíọ́lá yìí pé Abíọ́lá win election? Why didn't he do it? Mo ń sọ yẹn nítorí gbogbo ẹ̀yin tẹ́ ní kí ẹ Aṣíwájú Bọ́lá Tinubu débẹ̀ kó wá lọ ṣètò fún Yorùbá. Aṣíwájú ò ní ètò kankan tó fẹ́ lọ ṣe fún Yorùbá. Aṣíwájú is fighting for himself. Aṣíwájú ń fight fún power tóun ń fẹ́ ni. Mo tún pe àkíyèsí yín lọ bẹ̀yẹn ni. Ìgbà tí Ṣónẹ́kàn jókòó as the president, Kí ló dé tí Ṣónẹ́kàn tí ò lè ní kán lọ mú Abíọ́lá wá kó swear ẹ̀ in? Ọkọ fúnra rẹ̀ kó pe ẹni tó máa swear ẹ̀ in, kán lọ bá nínú ẹ̀wọ̀n bí tán tì mọ́. Ṣèbí tán bá ti swear ẹ̀ in, ó ti tán. Tán bá ti swear ẹ̀ in, tán declare as president, ó ti tán. Òun la láṣẹ. Ṣe bó kàn máa pàṣẹ ni pé ó yá, ẹ̀yin ológun lágbájá lágbájá, ẹ lọ, ẹ lọ, ẹ lọ síbi báyìí, ẹ lọ ká wọn mọ́. Àwọn tó jẹ́ olórí ológun tó bá wà ńbẹ̀ tó mọ̀ pé òun ò nígbàgbọ́ nu wọn pọ́n lè ṣọṣẹ́ pa òun, ẹ lọ, ẹ lọ gbaṣẹ́ lọ́wọ́ wọn, ẹ lé wọn dànù, ẹ tì wọ́n mọ́lé. Á dẹ̀ pé àwọn tó mọ̀ pé òun fọkàn tán, yá, ìyẹn bọ́ síbẹ̀, ẹ̀yin ló lórí. Á dẹ̀ announce lórí rédíò, á bá máa bájọba ẹ̀ lọ. Gbogbo àwọn tó fẹ́ pa á, tán fẹ́ dà lúrú, á ní kán kó wọn, kán tì wọ́n mọ́lé náà. Tó bá yá, kán kó wọn lọ lé ẹjọ́, kán lọ ṣe ẹjọ́. Tán bá dá wọn lẹ̀, kán máa lọ. Tán bá náà jẹ̀bi, kán lọ pa wọ́n. Tó bá jẹ́ pé ó yẹ kán pa wọ́n ni, tó bá yẹ kán tì wọ́n mọ́lé, kán tì wọ́n mọ́lé. But Ṣónẹ́kàn jókòó síbẹ̀. Ẹ bi ara yín léèrè, kí ló dé tí Ṣónẹ́kàn ò lè ṣe nǹkan kan? Now, ṣé mo máa dúró síbí mo máa blame Ṣónẹ́kàn? No, mi ò lè jókòó síbí kí n máa blame Ṣónẹ́kàn, mi ò sí ń bẹ̀. Ẹ bi ara yín léèrè, kí ló mú Ṣónẹ́kàn tí ò lè ṣe nǹkan kan? Ṣé èròǹgbà Ṣónẹ́kàn, ṣé ó gbé ìjọba yẹn fún Abíọ́lá? I don't know. Ṣónẹ́kàn ló lè sọ fún wa. But èmi lè ṣàpẹẹrẹ nǹkan méjì tó likely kó ṣẹlẹ̀. Either Ṣónẹ́kàn wà greedy, is hungry for power, òun náà fẹ́ jẹ president, ó fẹ́ jókòó síbẹ̀. Number one nìyẹn o. The second aspect ni pé Ṣónẹ́kàn himself wanted to do it, but àwọn wèrè Haúsá Fúlàní, they are right behind him with guns and everything pé make any first move right there, a máa pa ẹ́ dànù ni. Ẹ bi ara yín léèrè náà. Àwọn nǹkan tá à ń break down, tá à ń sọ fún yín lélẹ́yìí pé anybody ò lè lọ síbẹ̀ láti lọ ṣe anything. These Hausa Fulani people knows what they are doing. Wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, wọ́n ti máa ń calculate ahead of time. Wọ́n máa ń ní plan ahead of time. Ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀, agreement tí gbogbo wọn jọ ní, tí wọ́n náà wọ́n jọ ń ṣe, ṣebí wọ́n sọ pé ẹ Haúsá máa ṣe, Yorùbá máa ṣe, Ìgbò máa ṣe, àbóhun tán jọ sọ kọ́ yẹn? Ẹ bi ara yín léèrè. Àtìgbà tán ti ṣàdéhùn yẹn, tán ti lá agreement yẹn, ó dẹ̀ mélòó tí Ìgbò ṣe? Because èmi àtẹ̀yìn ó ní mo ṣe ń wo gbogbo àwọn tó ń pariwo ẹ Peter Obi Obidient, ẹni wọ́n kàn ń pa mí. Ọlọ́run dáríjì mi o, mi ò declare kú fẹ́nikẹ́ni o, mi ò gbàdúrà kú fẹ́nikẹ́ni bọ̀ wọ́n kàn fẹ́ fẹ̀mí ara wọn ṣòfò, wọ́n kàn máa pa wọ́n dànù lásán ni. These people don't care. They are going to massacre all these young guys that are wasting their time. Between you and I, we know that somewhere down deep in our heart, we know what is likely to happen to these guys. We know what is likely to happen. And we are all sitting here watching, laughing, waiting, folding our arms, waiting for it to happen. Even Peter Obi, I know somewhere down deep in his heart, he knows he's playing with fire. He knows that. He knows that. And that's why we are saying all these are waste of time, waste of time, waste of precious time. Just like bí gbogbo ọmọ Nàìjíríà àti àwọn Haúsá tó jẹ́ pé ẹ̀mí wọn wọ́n níbẹ̀rù Ọlọ́run, àti Ìgbò àti Yorùbá ń gbà yẹn, bọ́n ṣe dìbò fún Abíọ́lá láti save the land, to save Nigeria. Nígbà yẹn tán wá ní believe pé òkè Abíọ́lá ti wọlé, wọn ò fẹ́ gbé fún. No, you must give it to him. Bí wọ́n ṣe dúró ń gbà yẹn, bẹ́ẹ̀ lọ̀rọ̀ pé lọ́wọ́ yìí gbogbo ọmọ Yorùbá dúró pé we don't want nothing else. The only thing, nǹkan ṣoṣo tá à ń fẹ́, Yorùbá nation ni, no other option. Ó dàbí ọ̀rọ̀ gba Abíọ́lá àgbà yẹn náà ni pé no, ẹ gbé ìjọba fún, ó ti ṣe, ó ti ṣe election, ó ti win. Right now, ẹ pín Nàìjíríà, ẹ jẹ́ kí Yorùbá máa lọ. Yorùbá ti declare, àwọn ti sọ fún yín pé àwọn ò ṣe mọ́, and we are not mincing words. Ah, kí ló sọ? Gbogbo ẹnu la fi ń sọ, à ń sọ, ó dá lẹ́nu wa, kò kọ́ wa lẹ́nu, àbẹ̀rù sọ, àsápamọ́ sọ. Eléyìí ń ṣe pé wọ́n sápamọ́ sábẹ́ yàrá wọ́n ń sọ. Ẹ lè máa sọ pé ta ló gbọ́ wọn, ta ló sọ pé, ta ló mọ̀ pọ́n ń sọ̀rọ̀. The whole world knew. The whole world knows that we are saying we want to leave Nigeria. We are not interested again. It's just that bí wọ́n ṣe máa ń ṣe nǹkan, the way tí àwọn alágbára lágbàáyé ṣe máa ń ṣe nǹkan, Tí ò bá dìjà kó dogun, wọn ní já, wọn ní dá sí. That's the problem. Àwa dẹ̀ ń sọ pé àwa ò fẹ́ ìtàjẹ̀ sílẹ̀, àwájà àwògun, because nǹkan tó bá yẹ pé a lè ṣe, tá a lè yanjú ẹ̀ tí ò ní síjà, tí ò lógun nínú, why tá a wá fẹ́ lọ jagun, tá a fẹ́ dàrú, tá a fẹ́ máa jagun, tá a fẹ́ máa para wa? That's the only reason why this thing is still dragging, because tó bá jẹ́ pé irú ìwà burúkú, irú ìwà apààyàn, irú ìwà àdàlúrú tó wà nínú àwọn Haúsá Fúlàní ó làwa náà níbi ọmọ Yorùbá ni, ogun máa ti ṣẹlẹ̀, àti máa máa jà, àti máa máa para wa. Ṣẹ́yìn rò pé tó bá jẹ́ Haúsá Fúlàní ni wọ́n sọ fún gbogbo àwa tó kù pé àwọn fẹ́ lọ, tá wa ń hold wọn, tá a dá wọn lóhùn, ṣẹ́rò pé àti ní máa jagun ni? Ṣẹ́rò pógun ò tí ní ṣẹlẹ̀ báyìí ni? Ẹ sọ fún mi, because ẹ jẹ́ ká lanu, ká sọ̀rọ̀ lóòótọ́ níbi tí ọ̀rọ̀ wà. Let's stop covering it up. Ẹ jẹ́ ká bira wa léèrè, ká dẹ̀ máa answer question yẹn. Ṣé tó bá jẹ́ àwọn Haúsá náà ní àwọn ti ṣetán táwọn fẹ́ lọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Shettima sọ nínú fídíò yẹn pé àwọn ti ṣetán gbà yẹn, ká ní pé Buhari ò wọlé ni, láti declare pé àwọn fẹ́ máa lọ, ṣé rò pé wọ́n ti ní lọ ni? Wọ́n ti ní kóra wọn pé àwọn ò ṣe mọ́? Ṣé rò bẹ́ẹ̀? Bọ́ a wá nítorí ọmọlúàbí tá a jẹ́ àti wípé a ní ìfẹ́ sí ọmọlàkejì wa, a fẹ́ wàhálà, a fẹ́ ogun, a dẹ̀ fẹ́ kó la ẹ̀mí lọ. I value life and properties. That's why we have been calm and that's why we are asking calmly. Àmọ́ tó ń dùn mí, tó ń bà mí lẹ́rù ni pé wọ́n ń yọ àwọn èèyàn wa pa lẹ́yọ kọ̀ọ̀kan ní kẹ́lẹ́kẹ́lẹ́. Wọ́n ń yọ àwọn èèyàn wa pa lẹ́yọ kọ̀ọ̀kan ní kẹ́lẹ́kẹ́lẹ́, àdẹ̀mọ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, it's almost every week ni wọ́n ń ṣọṣẹ́ ní Kwara State. Ṣé ń gbáriwo ni? Ṣé ń gbọ́ anything ni? Ṣé anybody ń sọ anything? They are just covering it up. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ariwo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lóògùn State, Ọ̀yọ́ State, òun la máa ń gbọ́, òun lọ̀pọ̀lọpọ̀ máa ń gbé bọ̀. Ẹ̀yẹn lọ sí Kwara, wọ́n ń ṣe ọṣẹ́ fún àwọn ọmọ Yorùbá ní Kwara almost every week, bọ́ ẹ̀ ní gbọ́, nítorí pé gbogbo àwọn wèrè tó pera wọn lólóṣèlú yẹn, ọmọ àlè ní gbogbo wọn. They are not saying anything. They are blocking everything. Wọn fẹ́ kó lu jáde, wọn fẹ́ jẹ́ káwọn èèyàn mọ ohun tó ń ṣẹlẹ̀. And somebody told me the same thing is happening in some part of Kogi State. The same thing. Bọ́yá ẹ̀ gbárùwò ẹ̀ gbọ́ nǹkan kan, nítorí pé wọ́n ti suppress àwọn Yorùbá tó wà ní gbogbo area yẹn. Àwọn ibi tá a dẹ̀ ń sọ yìí, Yorùbá ló pọ̀ jù ń bẹ̀. Bọ̀ wọ́n ti kó wọn sábẹ́ Haúsá Fúlàní. Àbí? Ńgbà tẹ bá wo gbogbo Kwara State, tẹ bá ń sọ fún mi pé nípàdé àwọn lọ́balọ́ba, emir ló ń ṣe olórí wọn bẹ̀, ẹ ti rí i pé something is wrong somewhere. Ẹ ti rí i pé problem wà. Ńgbà tí wàhálà bá ṣẹlẹ̀ ní Kwara State, tó jẹ́ pé ẹ Sultan of Sokoto ló máa máa wá, tó máa máa wá parí ìjà. Ńgbà tí nǹkan bá ń ṣẹlẹ̀ ní Ọ̀fà, tó jẹ́ pé Sultan of Sokoto ló máa máa wá bá Emir Ìlọrin, Ìlọrin náà ti máa máa wá parí ẹ̀, ẹ rí i pé problem wà. Ẹ rí i pé there is a lot of issue. Ẹ rí i pé wàhálà wà lóríṣiríṣi. These are part of the problems. Ẹ má jà parọ́ tanra wa. Ara reason ni tó jẹ́ pé àwọn kan wà hell bent. They are ready to die if they have to die, which lágbára Ọlọ́run ó kú náà ni. Tọ́ bá ti sọ pé Yorùbá ò ní gbòmìnira, Yorùbá ò ní lọ. They are ready to die because they are afraid. They don't know what's going to happen to them at the end of the day when Yoruba breaks away from Nigeria. They don't know their fate. So they are doing everything. They are working day and night. Wọ́n sùn mọ́, wọ́n wo mọ́. And they are talking to their brothers in the north every day. Wípé kí la máa ṣe sọ́rọ̀ yìí, kí ló máa ṣẹlẹ̀? Ẹ mọ̀ pé a máa ń tọ́ka sí àwọn nǹkan kan fún yín pé systematically wọ́n eliminate àwọn èèyàn kan tí wọ́n jẹ́ gbajúgbajà, tí wọ́n jẹ́ àwọn èèyàn ńláńlá, tí wọ́n ti ṣe ológun àbí tí wọ́n ti dipò olóṣèlú mú, tí wọ́n ní ẹnu, tí wọ́n lè ṣe ìjìjàǹgbara fún ọmọ Yorùbá ní Kwara. Wọ́n dọ́gbọ́n wọ́n eliminate gbogbo wọn ni. À ń sọ̀rọ̀ bí àwọn bíi Ìdí Àgbọn, àwọn Abdulkareem Adisa, Àwọn Mohammed Lawal, former governor of Kwara. I'm not talking about bóyá they are righteous, wọ́n wà corrupt, wọ́n wà corrupt now. But I'm saying these are typical Yoruba sons that these people know could be their problem in future, and they found a way to eliminate them without anybody saying anything. Ẹ lọ wádìí ikú tó pa gbogbo àwọn èèyàn wọn wọ̀nyí, and ẹ lọ wo bí gbogbo wọn ṣe kú. Is like wọ́n kàn kú tẹ̀léra wọn bẹ́ẹ̀ yẹn ni. Mo dẹ̀ máa ń tẹnu mọ́rọ̀ yẹn, mo máa ń sọ. There was a time nílọrin bẹ̀ yẹn tó jẹ́ pé ìjà kan wáyé ní Ganmọ́ ń bẹ̀ yẹn láàrin àwọn OPC. OPC gbà yẹn mò ń sọ, mi ò sọ àwọn rándanrandan tó ń kóra wọn kiri, tí wọ́n ń gbowó àbẹ̀tẹ́lẹ̀, tí wọ́n ń jíyàn gbé, tí wọ́n ń pa àwọn ọmọ ọlọ́mọ, tó ń bá àwọn ọmọ ọlọ́mọ sùn wọ̀n yìí o. Àwọn eléyìí kọ́ mò ń sọ o. Àwọn OPC ìgbà yẹn ni mò ń sọ o, nígbà tí OPC ń jẹ́ OPC, tí wọ́n wá, tí wọ́n ní wọ́n ń bọ̀ ńlọrin gbà yẹn. Mo máa ń tẹnu mọ́, Ọbásanjọ́ ló wà ní president ńgbà yẹn. Tán bá pe bàbá yẹn jókòó, àwọn ọṣẹ́ tí bàbá yẹn ti ṣe nílẹ̀ Yorùbá, àwọn aburú tó ti ṣe nítorí pé kó lè wà relevant, kó ṣàlè jẹ́ president, kó lè jọ̀rẹ́ àwọn Haúsá Fúlàní, ó pọ̀ ju, ó pọ̀ ju, mi ò rò pa lè kà tán. Àmọ́ Ọlọ́run lọ́ba onídàájọ́ tó máa dájọ́ fún bàbá yẹn. Òun yìí kan náà ni òun ló pàṣẹ pé káwọn sójà lọ pàdé àwọn OPC yẹn tí wọ́n gbómi ìjà kaná ní Ganmọ́. Àwọn tó bá ń gbé Ganmọ́, tó bá ń gbọ́ mi, wọ́n lè ṣẹ̀rí ọ̀rọ̀ yìí. Tán bá ti wà ń gbà yẹn, tán ń gbé Ganmọ́, tán witness ẹ̀, wọ́n lè ṣẹ̀rí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Tí wọ́n kojú ìjà dára wọn gbà yẹn, àwọn ẹ̀mí tó máa lọ sí lọ sí, and it was both ways, láàrin sójà àti OPC. Àwọn ẹ̀mí tó máa lọ sí lọ sí, àwọn machinery tó máa knock pa tí ò ní ṣiṣẹ́ mọ́, ó knock pa kó tó di pé finally everybody túká, everybody sá lọ. And I know they are ready to do the same this time around. Bá a ṣe ń sọ̀rọ̀, they are also ready to do the same because wọ́n ready láti jáwọ́, wọ́n ready láti gbé nǹkan fún ní nǹkan, wọ́n ready láti fi nǹkan ní nǹkan lẹ̀. They still want to hold on to it. That is part of the problem tá a ṣe ń ní, because wọ́n ti wọlé sí wa lára ńlẹ̀ Yorùbá, wọ́n ti sọra wọn di ara wa, wọ́n ti gba àwọn ilẹ̀ wa kọ̀ọ̀kan, wọ́n ti sọra wọn di olórí níbẹ̀, and they are not ready to let go. Mo rántí ìgbà kan náà, gbogbo ibi tá a bá lọ, ṣérú èmi ọmọ ìlú òkè tí mo wá láti ibi tí mo ti wá, màá wá máa lọ, èèyàn ká máa wá sọ fún mi pé ẹ̀yin ará Kwara, gbòòrò ni yín, Haúsá ni yín. Kíní yẹn máa ń bí mi nínú seriously. Why will you call me Haúsá? Ṣé mo jẹ́ Haúsá lójú ẹni? Mo ń sọ Yorùbá lẹ́nu bí mo ṣe ń sọ yìí, but because everybody's believe everybody ní pé, ah, Ìlọrin, capital of Kwara, wọ́n lá wọ́n ní emir ni wọ́n ń jẹ́ ń bẹ̀, so everybody term us wípé gbogbo wa báyẹn bá ṣe wà yẹn, Haúsá ni wá, until we start fighting it and telling people pé come, come, ibi tèmi ti wá ò kì í ṣe Ìlọrin. Ìlọrin lè jẹ́ capital Kwara, and then typical Yorùbá man lèmi. Mo mọ ibi táwọn baba ńlá baba mi ti ṣẹ̀ wá. Wọ́n ń ṣe Tápà, wọ́n ń ṣe Núpé, wọ́n dẹ̀ kì í ṣe ẹ̀yà Bòròró àbí Fúlàní àbí Haúsá. Ojúlówó ọmọ Yorùbá làwọn baba ńlá baba tiwa. At the same time, gbogbo àwọn ìlú tá à ń sọ fún yín, tán bá láwọn ò fẹ́ jẹ́ part Kwara mọ́, àwọn fẹ́ máa bá àwọn ìlú míì tó jẹ́ ìlú Yorùbá lọ, wọn nígbà wọ́n máa block ẹ̀. Wọ́n ní rárá, kò ṣeé ṣe, wọ́n máa block ẹ̀. Àbí kí ló dé tí wọ́n pín Kogi kúrò lára Kwara, tán wá kó àwọn ọmọ Yorùbá? Ẹ máa wo ọgbọ́n mọ́lá o, ẹ wo ọgbọ́n Haúsá o. Kí ló dé tí wọ́n pín Kwara sí méjì? Wọ́n wá kó lára Yorùbá tó wà ní Kwara, ìyẹn àwọn ará bíi Kàbà, Odò Èrè, àwọn Yàgbà, both west and east, gbogbo wọn bẹ́yẹn tó jẹ́ Yorùbá gidi paraku ni wọ́n. Wọ́n kó wọn, wọ́n pín wọn mọ́ Kogi, right? Gbogbo àwọn ìlú tó tún tẹ̀lé àwọn ìlú ìtẹ́ bá ń bọ̀ wá sápá ibi tó ń pè ní Kwara ń sìn, Yorùbá náà ń sọ ń bẹ́ o. Mò ń sọ̀rọ̀ àwọn bíi Eruku, Ìsàpà, Ẹgbẹ́, Òsì, Òbó, Odò Ọwá, Ìlọ́fà, Wá sí gbogbo òmàrán bẹ́yẹn, máa bọ̀ wá síwájú bẹ́yẹn. Yorùbá ni wọ́n o. Kí ló dé tí wọ́n kó àwọn yẹn, kán pín wọn mọ́ àwọn Yorùbá tí wọ́n kó lọ sí Kogi, kí wọ́n fi wọ́n ṣe state kan kó jẹ́ ilẹ̀ Yorùbá? Ẹ béèrè lọ́wọ́ ara yín. Bọ̀ wọ́n mú wọn slash ẹ̀, wọ́n wá kó Yorùbá díẹ̀, wọ́n kó wọn mọ́ àwọn bí ẹ̀yà bíi Tápà. No, Tápà kọ́, àwọn yẹn ti súnmọ́ Benue. Kí ni wọ́n ń pè wọ́n? Ìgalà. Ìgalà, wọ́n kó wọn papọ̀ mọ́ wọn. Ní ìsìn tó bá máa sọ fún yín, wọ́n á máa ka ibẹ̀ yẹn, wọ́n á máa kà wọ́n mọ́ Haúsá, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Wọ́n dẹ̀ ti kó díẹ̀ nínú ọmọ Yorùbá, wọn kó mọ́ wọn. Ṣé ẹ mọ̀ pé game ọpọlọ ni wọ́n ń play fún wa? Ọgbọ́n ọpọlọ ni wọ́n ń lò. Wọ́n dẹ̀ mọ nǹkan tí wọ́n ń ṣe, ó yé wọn. Ẹ wá lọ wo gbogbo àwọn ìlú tí wọ́n ń pè ní ìlú nílẹ̀ Haúsá, tí wọ́n fún wọn ní state tiwọn, tí wọ́n fún wọn ní local government, tó wá ń tìtorí bẹ́ẹ̀ tó ń pín owó fún wọn nínú owó tó ń mú nínú àsùnwọ̀n ìjọba àpapọ̀. Ẹ lọ wò wọ́n. Ẹ wá wo àwọn ìlú tó wà ní ilẹ̀ Yorùbá. Ẹ rí i pé ìlú míì nílẹ̀ Yorùbá tí wọ́n ń pè ní state kan, ó lè create state mẹ́rin nílẹ̀ Haúsá. Àmọ́ ibi tẹ́ máa ti mọ̀ pé àwọn èèyàn wa ò lẹ́nu ń bẹ̀ ni pé ibo ni wọ́n máa ti sọ tán máa ti yanjú ẹ̀? Ṣèbí lẹ́ẹ̀gbìmọ̀ aṣòfin ni. Àwọn wo ló pọ̀ jù ń bẹ̀? And that's why they are creating all those states in the north, claiming they have the numbers, they have the people. Ask them to produce all these people, to provide them physically báyẹn. Jẹ́ ká kà wọ́n, ká rí wọn. Ẹ lè rí wọn láíláí, àfi tán bá máa lọ import wọn wá láti Niger, which wọ́n ti ṣe ID fáwọn yẹn náà. Àwọn yẹn ti ní passport Nàìjíríà. Tán bá nídìí wọn, wọ́n kàn máa charter wọn wọlé ni. Bọ̀ kó tó di pé wọ́n perfect gbogbo act yẹn láti ń pariwo pé ẹ tiẹ̀ jẹ́ ká sọ ojú abẹ́ ń kó pé kí wọ́n kó àwọn èèyàn wọn jáde ká kà á. Bọ̀ nísìnyí wọ́n ti perfect act wọn. If they know pé ó dójú ọ̀gbagadè pé wọ́n fẹ́ kàyàn physically, wọ́n máa pe gbogbo wọn ní Niger pé kán wọlé ni. That's why ẹ máa máa gbọ́ nínú news yìí pé wọ́n mú Boko Haram kan, àbí wọ́n mú terrorist kan, àbí kidnapper kan. Wọ́n wá ń question, wọ́n wá ń bi pé ibo ló ti wá? A máa sọ fún yín pé Niger. Tán bá wá sọ fún pé Niger Republic, a ní no, Niger, Nigeria, because nǹkan tí wọ́n sọ fún nìyẹn pé kó máa sọ is actually from Niger Republic, and he doesn't know the difference between Niger Republic and Nigeria. But when they now question him further, tó wá rí i pé okay, ẹnì kan bí irú ẹni yẹn léèrè, ó yá, ń bo lágbolé yín ní Niger State? Kò lágbolé, kò mọbi tó ti wá. Àbí tó bá ṣàjọmọ Niger State, á ṣàmọnú abúlé tí bàbá àtìyá rẹ̀ ti jáde mbẹ̀. Bó wọn ní ìmọ̀ nǹkan tó máa máa tẹnumọ́ náà ní Niger, Niger. Kò sọ́mọ Nàìjíríà tí ò ní mọ Niger pé. Ọmọ Nàìjíríà máa mọ Niger State pé ó mọ difference between Niger and Niger. Niger is different from Nigeria and is different from Niger. A ti rí Haúsá Fúlàní láàrin wọn gan tó jáde tó tó àṣírí wọn, tó ní wọn àwọn ti ṣèwé fún gbogbo àwọn èèyàn wọ̀nyẹn láti Niger Republic, and they are claiming the numbers, ipa àwọn ní numbers. And look at the Senate, look at everything. They have the numbers, they are not lying, and that's why they believe they can do anything and get away with it, pé gbogbo ohun táwọn bá ṣe, àwọn máa get away ni. Ẹ lè ṣàbádòfin kankan láì ṣe pọ́n bá fọwọ́ sí ẹ tí ẹ lè present ẹ. The moment you stood up pé ẹ mo mú àbá kan wá, mo fẹ́ sọ kí they will shut it down right there. You cannot say anything, because at the end of the day, wọ́n á ní, "Okay, let's vote. Those that support kìíní kan, say yeah." Ńgbà tó bá réyàn kankan tó jẹ́wọ́ nìkan ló náwó, àbẹ́yìn méjì mẹ́ta, and then when they say nay, gbogbo wọn máa náwó sókè, wọn máa pariwo. Ló bá tán, ló bá gbé díẹ̀ jókòó. Gbogbo àìdíà tó ló dáa tó ló ní tó pe rẹ̀ lólóṣèlú tó promise àwọn èèyàn láti ilẹ̀ Yorùbá, ló bá parẹ́ mọ́ ẹ lórí, ló parẹ́ mọ́ ẹ nínú. And if they notice that you are becoming a problem, wọ́n máa set ẹ up. Tí wọ́n bá rí ẹ yọ kúrò láàrin wọn wípé o ṣẹ̀ṣẹ̀ kan, wọ́n máa rán aya assassin pé kán máa lé ẹnìyẹn kiri pé kí wọ́n pàdánù.
Because ó fẹ́ máa disturb wọn. He's trying to rock the boat and they don't want it. Òun làwa ṣe sọ fún yín pé àwọn ò ṣẹgbẹ́ olóṣèlú, a form political party, àwa ò bá yín jókòó sí di irọ́. Irọ́ ni gbogbo eléyìí tí gbogbo yín ń pa tanra yín, àti Peter Obi o, àti Obidient o, àti Sowore o, àti whoever whoever o, àti Tinubu o. We are not supporting anybody. So ẹ̀yin kan ẹ̀ ń get it wrong. Ẹ̀ ń sọ pé ẹ ṣèbọ́ ọmọ wa ni. We are not talking about ọmọ wa right now. We are talking about gbogbo wa, gbogbo wa ni, gbogbo wa ni. We are talking about gbogbo wa, gbogbo wa, gbogbo ọmọ Yorùbá. We are not talking about ọmọ wa ní nílẹ̀ Yorùbá. We are talking about gbogbo wa nílẹ̀ Yorùbá. Our safety first, our life first, before any other thing. Let's keep our land safe. Let's protect our people first before anybody can discuss any other thing with us. And the only way we can protect our people that we are very sure of, that we know and we believe in, is a sovereign Yoruba nation where we can create our own security network with nobody's hand in it. A lè jókòó síbi tí Haúsá Fúlàní ti máa tọwọ́ bọ security network tá a bá gbé kalẹ̀. A lè jókòó síbẹ̀. We cannot, because kò lè work. Look at Àmọ̀tẹ́kùn. Wọ́n ti tọwọ́ bọ̀. It's not working. Ẹ má tan ara yín jẹ. If somebody tells you it's working, it's not working. Àmọ̀tẹ́kùn is not working. Àmọ̀tẹ́kùn is not working. If anybody is telling you Àmọ̀tẹ́kùn is working, it's not working and it can never work. The only way it can work is when we get the sovereignty of Yoruba land and we are on our own. We make our own rules, we make our own policies, we make our own laws, and we execute it exactly the way it's stated on the book. We go by the book, strictly by the book. Then everybody máa fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Bófin bá ti wà, ìlú tí ò bá sófin kò ṣẹ̀ṣẹ̀. Kò sófin ní Nàìjíríà, kò lè ṣẹ̀ṣẹ̀ láéláé. Òfin orí pépà tí wọ́n kọ lásán, òun ni wọ́n ní. They don't go by those laws. They don't use it. And that's why they can do anything and get away with it. That's why somebody that says something like that on that leak audio tape tẹ́ gbọ́ would also be presented to you all as a running mate for a presidential election. Somebody that said that if his brother from the north is killing and eating human flesh every day, he will support him and said he has done nothing wrong. If you guys don't catch it, you should catch it by now. The guy is a terrorist. I'm saying it. He doesn't care. All he cares about is power. Power by domination. Power by force. Wípé gbogbo nǹkan tó bá gbà, they must have power and they must keep it. I'm not the one that said these things. He said it himself. Òun fúnra rẹ̀ ló sọ. Òun fúnra rẹ̀ òun ló sọ. Ó sọ wípé àwọn ti gba agbára báyìí. Àmọ́ níbi tóun bá dé yìí o, ọmọ ìyá òun tó wà lórí agbára kò bá máa fi tan èèyàn kó máa jẹ́ kó máa fi run pákó láràárọ̀. Òun máa dúró tì ní. Òun máa support ẹ̀ ni. Ẹni yẹn ni wọ́n lọ gbé wá tán náà fẹ́ fi ṣe vice president fún yín, and you think everything is okay. It's not okay, my brother. It's not okay, my sister. Ẹni tó wẹjú lẹ̀rù ń bà o. Wọn tí ì jáde kí wọ́n wá sọrú eléyìí jáde lẹ́nu. The situation in the country was not this bad tí ó ń sọ gbogbo yẹn lẹ́nu tá à ń rí nǹkan tí a rí yẹn. Ẹ wá bira yín léèrè, kí ló máa ṣẹlẹ̀ tírú àwọn wèrè yẹn bá dépò agbára? Ẹ bira yín léèrè, kí ló máa ṣẹlẹ̀ tírú àwọn wèrè yẹn bá dépò agbára? Look at it. Tinubu wá jáde, ó ń sọ fún yín, ó lóun ò rí any responsible Christian. I'm not talking about wọ́n choose a Christian, wọ́n choose a Muslim, but I'm just making comparison. Ibi tẹ́ máa ti mọ̀ pé wọ́n ní point, wọ́n dẹ̀ ní anything reasonable tí wọ́n fẹ́ ṣe fún anybody. They are just looking for power at all cost.
Wọ́n kàn ń wá ipò agbára ni pé gbogbo ohun tó bá gbà la máa fún ta máa fi dé ipò agbára yìí. Ohun tó bá máa wá ṣẹlẹ̀ lẹ́yìn tá a bá débẹ̀, ẹ̀hẹ́n, ká ṣẹ̀ṣẹ̀ wá máa wò ó ń gbà yẹn. All this calculation, all this magic that some people believe Tinubu can do, that Tinubu has this magic wand, is just going to flip it and swing it and something will happen. Ask them, where was all this wisdom, all this magical power, when Saraki betrayed him and became the Senate president? Where was all these tricks? Àbí Saraki ò play ẹ̀ ni? Ṣé Saraki ò play Tinubu ni? If Saraki can play Tinubu, I'm telling you, the Hausa Fulani will play him worst. Ṣé Saraki ò play Tinubu ni? Ṣebí sójú gbogbo wa ni Saraki ṣe play Tinubu? And the man was looking like a fool then. Actually, I pity him that time. Wípé that man really got him bad. Saraki playing for a fool because ibi tí wọ́n jọ sọ̀rọ̀ sí, nǹkan tó jọ sọ kọ́ ni Saraki ṣe. Saraki gbẹ̀yìn ẹ̀ ni. Gbogbo yín lẹ mọ̀ náà, gbogbo yín lẹ mọ̀ story yẹn náà. So what did Tinubu do? How did Saraki play him and he didn't know? And I'm calling your attention to it now. So what tells you that these Hausa Fulani people are not also playing the same game Saraki played, and they are not going to get away with it? Ask yourself. Because ọ̀pọ̀lọpọ̀ nu wa láìka jáde ká máa point, ah, it's a master planner, it's a kini kan master planner, my foot. We are talking about people's life and you are playing with it and you are saying somebody is a master planner. So master planner tó jẹ́ yẹn, kí ló dé tí wọ́n ṣe lo master planner yẹn látijọ́ yìí come make sure pé wọ́n ti capture gbogbo àwọn bandits, gbogbo àwọn kidnappers àti gbogbo àwọn tabadẹ sọ̀rọ̀ ẹni ṣóun ló wà ń jọba ni? It's not the president, it's not the president, but afọbajẹ́ ni, òun ló káwọn tó wà ń bẹ̀ wà náà. Èmi dẹ̀kọ́ ni mo sọ, he said it himself. Èmi ni mo fi lágbájá síbẹ̀, lágbájá wá bá mi ìgbà tó ṣẹ̀ kí ní olùlẹ̀ ẹ̀kejì olùlẹ̀, èmi ni mo ràn án lọ́wọ́, èmi ni mo jẹ́ kó débẹ̀, but you don't have control over it. Ẹ wá ní ẹ wọ́n blame ẹ fún everything. Ṣé òun ni president? We will blame him because òun ló gbé wọn wá. This was the same way he promised us heaven and earth. The same thing he's doing right now was the same thing he did when he brought Buhari. That's why I find it very hard and very difficult to win the soul and heart of people like me. Either Peter Obi o, Tinubu o, Sowore, whoever o. Irú àwa báyìí, àwa ti sign, a ti sign pa. Yorùbá nation ni, nothing else. Tó bá pè mí sí tó ní à nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀, kí ni first option ẹ? Màá sọ fún ẹ pé Yorùbá nation. Okay. Second option, kí ló tún tẹ̀lé? Màá sọ fún ẹ pé Yorùbá nation ni second option mi. Okay, finally, kí ni last option? My last option is Yorùbá nation. Tó bá wá fẹ́ play smart, tó bá wá ní ó dáa, what do you think is the only option? Màá sọ fún ẹ pé the only option available for Yorubas on the table is a sovereign Yoruba nation. Nothing else. There's no going back on that. We are not mincing words. Àdẹ̀ kílòlò àmọ́ tá à ń sọ, àdẹ̀ dúró sórí ohun tá à ń sọ. Àwọn tí ò gbọ́, àwọn tó rí wọn ò pé, tí wọ́n mọ ibi tí wọ́n ń lọ, àwọn ni wọ́n ń jó. They are the one dancing around. Tó ń jókòó sórí fence, ẹsẹ̀ kan wà nulẹ̀, ẹsẹ̀ kan wà ń ta. Bọ̀ àwa tí orí wa pé, tá a mọ ibi tá à ń lọ, tá a mọ nǹkan tá à ń sọ, tá a mọ nǹkan tá à ń ṣe, a bá yín sí nínú game yẹn, a bá yín play game gbẹ́sẹ̀ kan síta, gbẹ́sẹ̀ kan sílé. A mọ ibi tá à ń lọ, kò dàrú mọ́ wa lójú, kò dàrú rárá. Ìrìn àjò wa ò dàrú. A mọ ibi tá à ń lọ, a dẹ̀ mọ nǹkan tá à ń fẹ́. And forget about it. Ẹ bá rò pé ẹ lè pa wá lẹ́nu mọ́ àbí ẹ lè dọ́gbọ́n kankan, Ọlọ́run ti jù yín lọ already. Ọlọ́run ti jù yín lọ already. In fact, we already have our nation. We just don't want to be violent about it. That's all. That's all there is to it. We already got our nation. We just don't want war. We don't want to be violent about it. That's all. Ṣe bẹ́ẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ ní Sri Lanka? Ṣé ẹ rò pé kò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà ni? And don't be surprised if it happens soon. Ṣé ẹ rò pé kò lè ṣẹlẹ̀ ni?
Ẹ rò pé kò lè ṣẹlẹ̀? Ó lè ṣẹlẹ̀. Gbogbo wọn máa sá lọ, wọn ní dúró, wọn ní dúró wò. Yes, ṣèbí sójà tó bá gbébọn dání, tó náà bá ronú ẹ̀ wò pé by the time tó ń bá yìnbọn lẹ́ẹ̀mẹ́rin, tíbọn yẹn bá báyàn mẹ́rin, tí èèyàn 1 million bá sùrù gbòun pé wọn ní rí òkú òun gbé nílẹ̀ lẹ̀, ó máa jùbọ́n lé, ó máa sá lọ ni. But nobody wants to be violent. We don't want any violence. That's what we are saying. So gbogbo ẹ̀yin tẹ́ bá dúró síbi kan tẹ́ ní ẹ, wọ́n kàn fẹnu sọ, ṣèbọn ni wọ́n ti gba Yorùbá Nation. I'm telling you now, yes, wọ́n ti gba Yorùbá Nation. A ti gbà. But we don't want to be violent about it. Ọmọlúàbí ni wá. Ọmọ níbi níran òun ni gbogbo wa tá wà nínú Yorùbá Nation. Àwọn ò kì í ṣe apààyàn. A kì í ṣe tout, a kì í ṣe thug. Yes, gbogbo wa lè má kàwé. But gbogbo yín náà tẹ́ ń tẹ̀lé olóṣèlú tẹ́ ń pariwo yẹn, gbogbo yín kọ́ lẹ kàwé. Àwọn olóṣèlú tí ọ̀pọ̀lọpọ̀ yín ń tẹ̀lé yẹn, wọn kàwé, wọn dẹ̀ ní ọgbọ́n orí tó ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wà nínú Yorùbá Nation tẹ́ ń bú. Tí ò bá yé yín, ká sọ fún yín. Ìwọ tó ń pera ẹ ní professor, tó ń pera ẹ ní doctor, tó wá ń sátẹ̀lé àwọn ọmọ agbèrò tí àwọn wèrè wọ̀nwọ̀n ń kówó fún lẹ́yìn, tó wá ń sọ fẹ́mi pé ọpọlọ ẹ pé òrí pọ́pọlọ ẹ ó ti dorí kọ ẹ̀yìn, ó ti kú pátápátá. Ọpọlọ ẹ ti dorí kọ ẹ̀yìn, ó ti kú pátápátá. You should be crying. Ó yẹ kó lọ jókòó síbì kan, kó di orí ẹ mú pé orí ẹ burú, kó máa sunkún ni. You spend that many years studying to become whatever you became, to achieve whatever you achieve, just for them to ask you to be bowing down, to be bending down for these touts, these thugs, and you think everything is okay. You should start crying. Ó yẹ kó bẹ̀rẹ̀ sí sunkún ni. Look back. Ẹ wo gbogbo àwọn bàbá àgbàlagbà, gbogbo àwọn bàbá ń bàbá, àwọn màmá tó máa lọ ń jókòó sínú òrùn, tó máa ń tò, tó ń bẹ̀bẹ̀ fún pension wọn yẹn. Should they be crying and sitting in the sun and be begging for their pension after serving their fatherland? It's not done anywhere in the world. Ìlú tó poor jù, the poorest country, they don't do that to people that have served their country. Ẹ wá jókòó síbẹ̀, gbogbo yín idiot. Ẹ ń hùwà bí afọ́fúngbẹ́mu apọ̀dà. Ẹ máa wá sọ̀rọ̀ sí àwọn èèyàn tó bá demand fún right àwọn èèyàn tẹ́ ń oppress. Ẹ máa wá ní kán keep short. Ẹ máa you call them names. Ó lè má kàn wọ̀. You may not have a father, a brother, or a sister, or a mother that has served the government and retired, and they are not being paid their pensions. Pension yẹn náà kò ń ṣòwò gidi o, owó peanut náà ni o, wọn tún ní fún wọn. They turn everybody to their slaves while they are living large. They are doing nothing and living large, and the people that are working are suffering. Ọwọ́ wọ́n sọ gbogbo ẹ̀ di monkey dey work, baboon dey chop. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló máa ń ta mí lára tó bá ti ń bú àwọn country Africa, tó máa ń pè wọ́n ní Banana Republic. Kí ni ẹ máa ń bí mi inú? Ó máa ń ta mí lára pé why are they calling them Banana Republic? We are not Banana Republic now. We have all this wealth, we have all these resources, pé ẹ̀yin èèyàn wọ̀nwọ̀n, ẹ máa wá jí resources wa, ẹ máa jí wealth wa, then you turn around and call us Banana Republic. But now I realize wọ́n jẹ̀bi now, because wọ́n bá wo bá a ṣe ń treat àwọn èèyàn tó serve country yẹn, àwọn òbí wa, àwọn àgbàlagbà, àwọn ẹ̀gbọ́n wa tí wọ́n ti serve country yẹn tán retire, tó ń bá wo ìyà tẹ́ fi ń jẹ wọ́n, ẹ máa sá wọn sínú òrùn. Ẹlòmíín bí tó bá ti tò sínú òrùn pé òun fẹ́ gba pension, ibi tó òrùn bá ti pa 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 pa, ó máa dákú síbẹ̀. Àìmọye èèyàn tó ti kú lórí line pé wọ́n fẹ́ gba pension. Ẹ wá sọ pé yà ò ní jẹ yín, Ọlọ́run ò ní béèrè gbogbo ẹ̀mí yẹn lọ́wọ́ yín. I'm telling you, ẹ lè máa wò pé wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ. Yorùbá Nation yẹn, báwo náà ṣe fẹ́ ṣe? Gbogbo ẹ̀yin tẹ́ jókòó sórí irú ọ̀rọ̀ yẹn, ẹ̀yin tẹ́ kọ́kọ́ bira yín léèrè náà pé òkè, ṣé wọ́n ti ṣèkan rí tí wọ́n fail ni? Nínú ẹni tí ò tí ì ṣe nǹkan kan kó fail àti àwọn tó ti ń ṣe for many years and they have always failed. So ta ló yẹ kẹ́ believe? Ta ló yẹ kẹ́ gbàgbọ́? Ta ló yẹ kẹ́ tẹ̀lé? Ta ló yẹ kẹ́ believe? Ta ló yẹ kẹ́ gbàgbọ́? Ta ló yẹ kẹ́ tẹ̀lé? Yeah, Thank you jàre, Linford Adeniyi. Yeah, they rather prefer to use that money to oppress the poor. Ẹ wo wèrè yẹn náà tó jáde ńgbà yẹn, tó lóun náà fẹ́ ṣe president, Yẹ̀yẹ́ Bello láti Kogi State, ẹni tí ò san owó pension, tí ò san owó fún àwọn èèyàn, tó lọ ń kówó sí báǹkì. Ìyàwó ẹ̀ wá ń pín 1 1 million àbí nǹkan fún àwọn ọlọ́pàá tó ń ṣọ́ wọn, because ó ti ní believe pé bóyá ọkàn máa jẹ president. Àwọn idiot. Àwa wíta láì ẹ sọ pé it's so good, government ẹ̀ ó recognize àwọn obìnrin. Wọ́n fi gbogbo yẹn kàjọ yín ni now, brainwash ni now, brainwash ni now. Ó dàbí pásítọ̀ tó déédéé mú kọ́kọ́rọ́ mọ́tò tuntun sókè, tó ní ó ti mú pamọ́ o, ó ti mọ̀ pé mọ́tò yẹn ti wà ó, bóyá èèyàn kan náà ló gbé wá o, pé àwọn fẹ́ fi ṣàánú fún yàn kan, tó wá sọ pé à, ìwọ tó bá nígbàgbọ́ léni pé Ọlọ́run máa ṣèyanu fún ẹ, wàá gun mọ́tò léni kílẹ̀ tó mọ́, kó bọ́ síta. Téèyàn kankan fọkàn gbàgbọ́ gbé, tó wá jáde, ó wá mú kọ́kọ́rọ́ yẹn jáde, ó wá fún ẹnìyẹn. Ó dẹ̀ mọ ibi tó ń lọ o. In a week time or 2 weeks time, the same person tó bá dìde, tó bá ní à, mo nídìí èèyàn mẹ́jọ tó máa dá 1 1 million, ẹ rí i pé èèyàn mẹ́jọ máa jáde, wọ́n máa dá 1 1 million, because ó ti kọ́kọ́ domi síwájú, ó ti jọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀, ó ti kàjó wọn, ó ti gbé mọ́tò 2 million lẹ̀. Now he's collecting 8 million. Nǹkan táwọn olóṣèlú wa ń ṣe fún wa nìyẹn náà. Nǹkan táwọn ṣe fún wa nìyẹn náà. Wọ́n á máa wá parọ́. Ṣẹ́rí, tó bá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa láǹfààní láti jáde kúrò nílùú yẹn, ká lọ sáwọn ìlú míì, ká rìnrìn àjò, ká rí bó ṣe rí, ká mọ bó ṣe ń ṣẹlẹ̀, Ọlọ́run ló mọrú nǹkan tí àwọn èèyàn wọ̀nyí tí wọ́n bá máa fojú wa rí. But thank God wípé Ọlọ́run ṣínà fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé ẹ jáde, ẹ lọ, ẹ rí bó ṣe rí káàkiri, kẹ́ fi mọ̀ pé wọ́n ń rẹ́ yín jẹ ń bìbà ni, wọ́n ń tàn yín jẹ ni. Ṣe báwọn ìlú la wà yìí tí tún ṣèlú baba ńlá baba wa, tí ò ń ṣe ibi tán ti bí wa? As long as o bá ti ní ìwé ìgbélú, ó lè lọ school. Tó bá lówó, wàá yàmọ̀ jẹ gbèsè ẹ̀ tí wàá máa san padà ńgbà tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ ni, and they will work with you. Àmọ́yé èèyàn tó lọ school, tó jẹ́wọ́ school gan, tí ò ní san mọ́, tí wọ́n máa láwọn ò ní wọn nítorí ẹ̀gbẹ́ ẹ lọ sẹ́wọ̀n náà, wọn nítorí ẹ̀gbẹ́ ẹ lọ sẹ́wọ̀n. The worst case scenario, wọ́n á bà credit ẹ jẹ́. That is the worst tán lè ṣe. Tó bá dẹ̀ ti ní di credit yẹn, kò sí wàhálà, you will be living your life, wàá máa ṣiṣẹ́ ẹ lọ. Tó bá dẹ̀ yá, tán bá rí pé òun ṣiṣẹ́, pé òun gbowó, kí ló dé tó fẹ́ sanwó tó jẹ? Wọ́n lè wọ́ ọ̀nà bọ́n ṣe máa ní kán máa yọ nínú owó tó ń gbà ń bí iṣẹ́ ẹ̀. That's the worst thing tó lè happen. But pé ò ní lọ school yẹn, forget about it. Ó dẹ̀ ní level tó máa dé tó fi ní láti sanwó school. Kò ń ṣe pé bóyá o wà ní primary school ń sìn àbí, as long as tó o bá ti lọ, tó o ṣe jura ẹ lọ pé o fẹ́ lọ private school. Tó bá ti jẹ́ government school ni, tó dẹ̀ ń gbé agbègbè yẹn, wàá lọ school lọ́fẹ̀ẹ́ náà. Pé ọmọ wà ní primary school yá, ọ̀fẹ́ ni. Pé ọmọ wọ secondary school, ọ̀fẹ́ ni, as long as tó bá ti jágbègbè ibi tó ń gbé ni. Àmọ́ wọ́n tó bá fẹ́ yunra, tó ní rárá, private school lọ́mọ ẹ fẹ́ lọ, yes, wàá sanwó látàpọ̀ ara ẹ̀. But tó bá ti jẹ́ government school ni, no. Ó dìgbà ìgbà tọ́mọ ẹ bá fẹ́ lọ college, ẹ̀hẹ́n, wàá sanwó. But tó o bá lówó, ọmọ ẹ lè apply fún scholarship. Tí ò bá rí scholarship, ó lè gba loan, student loan, tó máa fi lọ. Ẹ wo student loan yẹn gan, wọ́n sì ń jẹ lẹ́nu, wọ́n sì ń jà lórí ẹ̀ dìsìn wípé ẹ ṣòfin, gbogbo èèyàn tó jẹ student loan tí wọ́n lè san, ẹ cancel ẹ, ẹ forgive wọn, ẹ gbàgbé ẹ. Wọ́n sì wà lẹ́nu ẹ̀, wọ́n sì ń jà lórí ẹ̀, wọ́n fà lọ wájú, fà lọ sẹ́yìn. Ìlú nìyẹn, ètò nìyẹn. Wọ́n dẹ̀ ń fìdí gba máàkì ń bì báyìí. Ọ̀gá tó bá pe ọmọ lásán pé kó wá tẹ́ẹ̀dílẹ̀ kóun lè pass ẹ̀, tọmọ yẹn bá lè lanu ẹ̀ tó sọ síta, ó ti bà ayé ara ẹ̀ jẹ́ forever, for life. Òfin nìyẹn, ìjìyà dẹ̀ wà fún, and it's helping, because ìwọ tó bá jẹ́ teacher, tó bá ti mọ̀ pé o nílò career ẹ̀, o ò dẹ̀ fẹ́ borúkọ ara ẹ jẹ́, o ò ní dánrú ẹ̀ wò, o ò ní dánrú ẹ̀ wò. Bákan náà ní fẹ́ni tó bá jọ̀gá ilé iṣẹ́, the same òfin yẹn náà ni. O ò lè ṣe anything tó jẹ mọ́ sexual harassment. Mi mọ̀ bóyá ọ̀pọ̀lọpọ̀ yín gbọ́ngbà kára àwọn wèrè kan tán jọ ń pera wọn ní senator, Tó ń pera wọn lólóṣèlú Nàìjíríà, bó ṣe wá bí náà nìyẹn. Tó ní olóhùn ṣeré wá, òun wá ṣe vacation, ló mú lórí akátá, ló lọ ń fọwọ́ gbá wọn dì. Wọ́n sùn wèrè sí kóòtù, wọ́n tì mọ́lé. Wọ́n sùn wèrè ẹ̀ sí kóòtù, wọ́n tì mọ́lé pé ń bolo tí ń bọ̀, wọ́n ń ṣe bẹ́ẹ̀ ń bì. Nàìjíríà ló rò pé ó wà ní. Gbogbo àwọn ìwà rándanrandan tó máa ń wù Nàìjíríà yẹn, tó bá ti débí, wọ́n máa ń tọwọ́ ọmọ wọn baṣọ ni o. Wọ́n máa ń ṣe jẹ́jẹ́, wọ́n mọ̀ pé kò sáàyè ẹ̀ ń bíbà. Àwọn gangan ló yẹ kán máa pè ní kò sáàyè àpàlà nílùú òyìnbó. Àmọ́ tó bá ti dé Nàìjíríà yẹn, wọ́n ti mọ̀ pé owó wà, ẹ mo ní diplomatic immunity nítorí pé mo wà ní Senate. Ẹ máa wo nǹkan, ẹ wo gbogbo àwọn ìdílé, gbogbo àwọn ọmọ ọlọ́mọ tí Boko Haram ti ṣe lọ́ṣẹ́, gbogbo àwọn family, including àwọn tí wọ́n pa ní Ọ̀wọ̀ láìpẹ́ yìí. Ẹ wo up to now, kí ni federal government ṣe fún wọn? Kí ni ìjọba ṣe fún wọn? But the same government will go around, the same government will go around, wọ́n máa mú Boko Haram, wọ́n máa dáṣọ sí wọn lọ́rùn, wọ́n máa máa dáná fún wọn, wọ́n máa máa ṣe oúnjẹ fún wọn for months. After a while, wọ́n á ní wọ́n ti repent. Wọ́n á kóbọn fún wọn, wọ́n á káṣọ sójà fún wọn, wọ́n á káṣọ ọlọ́pàá fún wọn, wọ́n á kóbọn fún wọn, wọ́n á dà wọ́n síta. Ẹ bira yín léèrè, ìgbà tí wọ́n kó àwọn tó ń ṣọ́ agbègbè prison Kùjẹ́ kúrò níbẹ̀, àwọn wo ni wọ́n kó tó lọ fi replace wọn? Ara àwọn Boko Haram wọn tí wọ́n kó sí sójà, tí wọ́n kó sọ́lọ́pàá ni wọ́n lọ kó síbẹ̀, because wọ́n ti sọ fún wọn nǹkan tí wọ́n fẹ́ ṣe. Wọ́n wá sọ fún àwọn tó kù tó wà nù pé ó yá, àkókò títú, ẹ jáde, ẹ lọ tú àwọn tẹ fẹ́ tú lẹ̀lẹ̀, ẹ ṣáàjú àwọn mọ́tò bíi mélòó kan, á sọ pé prison break ni. Ṣé wọn pa ń sọ fún yín? Ṣé wọn pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n ti release lára àwọn tí wọ́n kó nínú railway? Ẹ rí i pé díẹ̀díẹ̀ wọ́n máa release wọn tán, because wọ́n ti fulfill nǹkan tán jọ ládéhùn pé kí wọ́n ṣe fúnra wọn. Ọgbọ́n tí wọ́n ń dá fún yín nìyẹn all the time. Tinubu ò lè sọ pé òun ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Peter Obi ò lè sọ pé òun ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Sowore gan, tó bá máa sọ tòótọ́, tó máa la gbogbo ẹnu ẹ̀ pẹ̀lú bó ṣe lóun ní newspaper kìíní yẹn, tó bá máa sòótọ́, òun gan mọ nǹkan tó ṣẹlẹ̀, kó sọ gbogbo ẹ̀ jáde, kó má máa sọ ní tíntìntín, kó la gbogbo ẹ̀ mọ́lẹ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ni. They knew what happened. They knew what happened. Wọ́n mọ̀ pé deal tí gọ́ọ̀mẹ̀ntì strike pẹ̀lú, tó strike pẹ̀lú àwọn people yẹn, òun ni wọ́n fulfill yẹn. Ta ni wọ́n ń parọ́ fún? Ta ló ń parọ́ fúnra wọn? Is it done anywhere? Ṣó ṣeé ṣe ni? Ask yourself why tán máa máa mú innocent citizens, tán máa mú àwọn ọmọ ọlọ́mọ nínú ilé olóyè, tán máa lọ tì wọ́n mọ́nú àjàalẹ̀ torí pé kán má bàa escape àbí káwọn kan má bàa wá break wọn out. But they will now arrest top criminals, eh? Àwọn terrorists, they will arrest them, right? Wọ́n máa wá lọ kó wọn síbẹ̀ yẹn. Àwọn kan kàn máa wá dé ńjọ́ kan, wọ́n kàn máa fọ́ lẹ́kùn, wọ́n máa jó mọ́tò bíi mélòó kan, wọ́n á wá kó wọn jáde. Ẹ bira yín léèrè, does it make sense? Ṣó make sense? Kò make sense. Àmọ́ wọ́n pinnu láti come up with that story láti convince everybody pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ wá tún bira yín, why was it the same day tá à ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́? Látọjọ́ tí Buhari ti máa ń travel pẹ̀lú convoy, wọn attack ẹ̀. Why was it the same time ni wọ́n lọ attack Buhari? Bí ò bá ṣe wípé wọ́n fẹ́ gbé ọkàn yín kúrò níbi nǹkan tó ṣẹlẹ̀ ní Kùjẹ́. Èmi ti sọ fún yín, a máa máa já yín sí, a máa máa sòótọ́ ọ̀rọ̀ fún yín bó ṣe jẹ́ nìyẹn. Story yìí pé wọ́n attack convoy Buhari, wọ́n pa àwọn kan, gbogbo ẹ̀ wọ́n stage ẹ̀ ní plan work ní gbogbo ẹ̀, because they have to divert your attention from the Kuje incident by telling you pé maybe it's the same set of people that attacked the president and trying to paint a picture pé presidency ò mọ̀ ń pa ẹ̀, government ò mọ̀ ń pa ẹ̀. Wò á, kódà wọ́n lọ attack president. They know what they are doing. They know what they are doing. It's all plan work. Wọ́n plan ní gbogbo ẹ̀ ní. Òun làwa ṣe ń pariwo fún yín pé ẹ̀mí èèyàn ò jọ àwọn ará bíi lójú. Ẹ má fi ẹ̀mí yín bá wọn ṣeré, ẹ má fi ẹ̀mí yín tàfàlà pẹ̀lú wọn. Ẹni tó ní kálukú yín bá mọ̀ tó.
Tó sì bá wọn jókòó sí pé à ń ṣe òṣèlú ẹ, APC ní, PDP ní ẹ, ACCN, whatever, NNPP, whatever, PDP, ẹ sọ fún wọn pé kí wọ́n lọ wábi jókòó sí, kí wọ́n má fi ẹ̀mí àwọn èèyàn ta kite. Jónà wọn tí ò bìkítà tóun bá máa kú nítorí pé òun ò fẹ́ ṣe nǹkan tó tọ́, kó tètè sọ̀kalẹ̀ nínú ọkọ̀ ojú omi yìí, torí tí ò bá sọ̀kalẹ̀, a máa gbé, a máa jù sómi fúnra wa. Jónà wọn tí ò fẹ́ sọ̀kalẹ̀ nínú ọkọ̀ ojú omi yìí, tó ń jẹ́ kí ìjì máa ja ọkọ̀ ojú omi yìí, kó tètè sọ̀kalẹ̀. Tí ò bá sọ̀kalẹ̀ fúnra rẹ̀ sínú omi, a máa gbé, a máa jù sínú omi kíjì kó lè dákẹ́. Atótónu mi ò ní jù báyìí lọ láàárọ̀ yìí. Ẹ ṣé gan o, gbogbo ẹ̀yin tí ẹ bá wa wà lórí ètò. Ẹnjìnìá Gbádébọ̀ Balógun, thank you, mo rí yín bẹ́ẹ̀. I'm coming back this evening. Mo ń padà bọ̀ ń rọ̀lẹ́ yìí. A máa parí eléyìí tá à ń ṣe lọ lórí àwọn fọ́nrán tí mo fi ń hàn wá, because I really want you to listen to what Sergeant Rogers said and pick some points from it. Kẹ́ ẹ wá gbé papọ̀ mọ́ àwọn tí a ti show tẹ́lẹ̀tẹ́lẹ̀, kẹ́ ẹ fi mọ báwọn people ṣe ń operate. Like I said, they still have these people, even though wọ́n ti kágbádá wọ́n sí wọ́n ní politician làwọn. They are still keeping these strike forces everywhere. Apart from àwọn tout, àwọn thug, àwọn ọmọ ta tẹ́ ń rí pẹ̀lú wọn tó ń kó kiri, wọ́n sì ní àwọn strike force tó jẹ́ pé they are military trained, tí wọ́n sì ń ránṣẹ́ kan lọ́ máa ṣọṣẹ́ kiri, because they give them money, they allow them to do and get away with whatever they want to do in that country. Only thing they need from them in return ni pé tá a bá ti pè yín pé kẹ́ lọ ṣe báyìí báyìí, bóyá kẹ́ lọ kidnap lágbájá wá àbí kẹ́ lọ pààyàn kán dẹ̀ máa mọ̀ pé yín lẹ ṣe ẹ̀, kẹ́kàn lọ ṣe ni. They have all those people, they are still keeping them. Ẹ̀yin náà ẹ bira yín léèrè. People like Sergeant Rogers, they were trained to be killers, and that's the only thing they know how to do. Kí lẹ rò pé wọ́n máa máa jẹ́ nígbà tí gbogbo ẹ ti dàrú, tí wọ́n sínú ológun mọ́? Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, kí lẹ rò pé wọ́n máa máa ṣe? Kí lẹ rò pé wọ́n máa máa jẹ? Is it that they go into security network stuff, or they remain hired assassins? They are going nowhere, and these people already know them. They make use of them whenever they need them. Òun lẹ ṣe máa rí tẹ bá rẹ́ nìkan kan tó bá jẹ́ akíkanjú ńlẹ̀ Yorùbá, tó bá dìde, tó bá sọ̀rọ̀, ara wọn tó jẹ́ Yorùbá náà ni wọ́n máa pè tán, máa ní kó máa trail ẹ̀. Mo ń sọ fẹ́yàn kan lánàá, à ń sọ̀rọ̀, tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ lọ mọ̀ lẹ́nìí. Ṣé rí bá a ṣe láǹṣe Yorùbá Nation, tá a kóra wa jọ, tá à ń sọ̀rọ̀, tá à ń ṣe yìí láàrin wa, even lára àwa tá à ń sọ̀rọ̀ ìjìjàgbara lẹ̀ Yorùbá, ẹ má wá surprise tẹ́ bá rí i pé ara olú àwọn èèyàn tá à ń sọ yìí, wọ́n wà láàrin wa, tán darapọ̀ mọ́ wa, táwọn náà ń bá wa ṣe "Yes, Yorùbá Nation all the way." Even gbà mí, ó lè járuwo tí wọ́n ló máa pọ̀ jù, and they are watching us, trying to get our names, our pictures, trying to find out where we live, so that kan lè wá lọ ṣiṣẹ́ lábí wọ́n gbà tákòókò bá tó. Ọlọ́run lolùṣọ́ wa o, Ọlọ́run ló ń ṣọ́ wa. Ṣé wọn pé mo sọ fún yín, bọ́n ṣe ń bá wa fa wàhálà yẹn lójú ayé, wọ́n tún ń bá wa fà spiritually. Ọlọ́run kàn ń jù wọ́n lọ ni. Ọlọ́run tó dẹ̀ ń jù wọ́n lọ yẹn, ó máa máa túbọ̀ máa jù wọ́n lọ ni. Títí dìgbà tá a tún pàdé nírọ̀lẹ́ ní, ọmọ èmi, ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Mike Ọlá Ifágúgù ẹ̀, mò ń gbà ládùúgbà pé Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa, aṣáláàbò wa. Á tún pàdé láyọ̀ àtàlàáfíà nírọ̀lẹ́ òní ẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ̀ àpamọ́wọ́ owó àtàjèrè ọjà o. Gbogbo ẹni tó dẹ̀ jẹ́ òṣìṣẹ́ ìjọba, ọkọ̀ ọba, àdá ọba kò ní sáyín lẹ́sẹ̀ láṣẹ Èdùmàrè. Á pàdé láyọ̀ àtàlàáfíà. Ó dàbọ̀.